Tí ń fẹ́ ṣẹ̀ mí o, kò dẹ̀ ní wù mí kí n ṣẹ̀yìn. Mo ò dalẹ̀ yín, ẹ̀yin fẹ́ dalẹ̀ mi. Kí ló ṣẹlẹ̀ látànà táwọn ọmọ yín ti lọ sí operation tí wọ́n ti dé? Mo ò rẹ́tọ̀ mi, mo ò gbẹ̀tọ́ mi, kò dẹ̀ kí n pẹ́ tó yẹn tẹ́lẹ̀. Kí ló ṣẹlẹ̀?
But a jẹ́ lówó náà, a dẹ̀ dá ẹ̀. The last one tá a lọ, tí bá ti fún ẹ lówó ẹ.
Prince, ẹ sì jẹ́ mi lówó, owó mi ò pé. Last operation táwọn ọmọ yín lọ, ẹ fún mi lówó mi pé ó yẹ kẹ́ rántí, ó ládéhùn tèmi àti yín jọ ní ó dẹ̀ níye tí wọ́n kó wa.
Ẹ ṣe torí yẹn ló ṣe wá pè mí pé ìjayà. Anyway, tó ṣẹlẹ̀ ni pé kò sẹ́bi lọ́wọ́ àwọn boys. Kíní kan ló crop up. À yanjú ẹ̀. Pàdé mi ní club lálẹ́ ọ̀la.
Ẹ má bínú Prince, club house a fẹ́ pàdé lọ́la yẹn, ṣé mò ń bọ̀ wá gbowó ni àbí a tún ń bọ̀ wá tójọ́?
Mi ò tí ì ṣèlérí fún ẹ rí kó má bàa bẹ́ẹ̀. Ṣe torí ẹ ní ojú ẹ ṣe wá kúrò tó kọ́rọ́ lọ́wọ́. Ààrẹ rìn náà.
Ká ní ṣe lẹ kọ́ bá pọ̀ sí tí mo rí pé ẹ fẹ́ yọ owó, ẹ máa rẹ́rìn lẹ́nu mi.
Àní kò rẹ́rìn, ó ti láìkó owó jù.
Àdéhùn wa kọ́ nìyẹn.
Ṣé o lè láìkó owó tó àwà? Ṣé bí mi mo jẹ́ ẹ sí?
Ọ̀rà bọ̀kẹ́ tó lọ, ẹ wo eyín mi.
Ok, a fún ẹ lówó lọ́wọ́. Òkú gbẹ.
Ẹ fi ara balẹ̀ ṣẹ́gbọ́n.
Ó dàrí.
Ṣe rí àwọn eléyìí àtàwọn tó dúró sẹ́gbẹ̀ẹ́ yín bí àtàwọn tó wà nínú ilé lọ́dọ̀ ìyàwó yín àtàwọn ọmọ yín, ìhàlẹ̀ lásán ni gbogbo ẹ̀.
Mo fẹ́ sọ.
Ẹ fẹ́ sọ.
Mo fẹ́ sọ.
Mo fún yín láyè kẹ́ ṣe nǹkan tẹ́ bá fẹ́ ṣe. Tí ẹ bá ti ṣe tán, ẹ pè mí.
Ìwà òkè ẹ kẹ́ ẹ máa sọ̀rọ̀ yìí.
Ẹ ti ṣe tán. Ṣẹ̀rẹ̀ ẹ fún mi ní sẹ́tì. Ẹ ń tẹ̀.
Mi tẹ́ ẹ̀, ó jọ bẹ́ẹ̀ ni.
Mo ní ẹ ń tẹ̀.
Ó dá mo gbọ́, mo tẹ̀ ẹ́. Mi tẹ̀.
Okay. Zero.
Aláṣẹ.
Alpha.
Gbogbo nínú ẹ̀ mo check, mi ò rí kankan bẹ́ẹ̀.
Kò sí nǹkan kan mẹ́. Ó dẹ̀ ti wá bẹ́ẹ̀ wardrobe.
Everywhere mo check.
Mr.
Ẹ sá.
Ṣẹ́gbọ́n nǹkan tó sọ.
Ẹ mò ń gbọ́ dáadáa.
Ṣẹ́rí mi ò ṣe ẹni tí ẹ lè parọ́ fún ọ. Bíbélì kan sọ wípé gbogbo wa ni ẹlẹ́ṣẹ̀. Àmọ́ tó jẹ́ gbòǹgbò ẹ̀ṣẹ̀ jù ò ní irọ́ pípa. Ẹ má parọ́ fún mi. Nítorí nígbà tí ẹ gba owó yẹn ní ilé ìyẹ̀gbẹ́, I mean your cooperative society house. Tí ẹ gba owó yẹn tí ẹ gbé jáde, èmi àti yín la jọ gbé jáde. Ẹ gbé owó yẹn, ẹ gbé wọnú mọ́tò. Ẹ lọ ẹni stop over ní Àgbékẹ́ Cold Spot. Àjọmọ̀ pepper soup ń bẹ ni o. Ẹ kúrò ń bẹ. Ẹ gbé owó yẹn wálé. Ẹ gbé owó yẹn wọnú ilé. Ọmọ yín obìnrin ó fẹ́ gba owó yẹn lọ́wọ́ yín, ẹni kò fi sílẹ̀. Ẹ gbé owó yẹn wọlé. Ẹ gbé sí abẹ́ wardrobe. Owó tá a jọ gbé sábẹ́ wardrobe, ẹ lọ gbé jáde.
Mo fẹ́ gbé fọ́mọ mi.
Ẹ sìn mí dé level yẹn. Ah, ẹ má jẹ́ kí n risk life mi. Owó wà nulẹ̀.
Very good. Very, very good. So, tẹ̀lé gentleman wọlé kí ẹ jọ lọ gbé owó yẹn wá.
Ẹ má jẹ́ kó ṣe yọnu, màá wọlé, màá lọ gbé wá fúnra mi.
No, ẹ má stress ara yín. Ẹ jẹ́ kó ń tẹ̀lé yín wọlé kó lọ gbé owó yẹn wá.
Màá gbé fúnra mi. Ẹ ah, kí mo kàn lọ́lẹ́.
Àbẹ́ ẹ̀gbọ́n Yorùbá, ẹ̀hẹ́n, kò sí wàhálà náà lèmi àti yín o. Tẹ bá ti gbọ́ nǹkan tí ń bá yín sọ, ẹ gbọ́ Yorùbá, ẹ̀yin tó ń ṣe oníjọ̀gbọ̀n, tẹ bá ti bá mi fà á.
Yes, sir.
Tẹ bá la lágídí ọkàn, kò ná mi sílẹ̀ kan.
Mo gbọ́, sir.
Ṣé wọ́n ti pọn léyà lójú yín rí? Ṣọ́ọ̀pù léyà lójú yín rí? Màá kàn gbé Fèmí ìdànù, kò ná mi sílẹ̀ kan. Yorùbá yẹn wà o. Ọ̀gá ẹ̀ tún lọ wẹ́wẹ́ ni. Mọ̀mọ́, sáǹgì àwọn olè wọ̀ yìí.
Sir.
Aṣọ tó wọlé wọ̀ yìí sẹ́mi ìbọn.
Night gown ni, sir.
Ẹ̀yin lẹ́ni.
Èmi ní, sir.
Kò tọ́ sí ọmọ ló tọ́ sí. Ìyá mi, ẹ hàn àbáyé jẹ́ kẹ̀. Ìbọn.
Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bàbá ọkọ mi.
Ta ló lọ́mọ?
Ọmọ mi ni, sir.
Ní ìtọ́mọdún mélòó?
Ọmọ kékeré ni mí, sá.
Ọmọ kékeré ni, ọmọ JS2 ni.
Ọbẹ̀ ti dé, ọmọ ti wọlé yà. Ọbẹ̀ wà ń bẹ̀. Ọmọ ìwọ kan fún ọ̀dẹ̀ tó kẹ́rù sí ibi.
Ẹ jọ̀ọ́ sir.
Àmì ẹ̀mọ́ tẹ máa ṣe tó máa jẹ́ dùnú fẹ́mi.
Yes, sir.
Ẹ̀gbọ́n Yorùbá.
Yes, sir.
Tí bá ti ń ṣe bísí náà lórí ọmọ yẹn, ṣá máa ṣe àwọn bí ìlà yẹn. Ṣé ẹ̀kọ́ tó mọ pẹ́ yẹn?
Mi ò mọ̀.
Ẹ Ọlọ́run bó ṣe mo dúpẹ́. Ọlọ́run bó ṣe mo dúpẹ́. Ó yẹ kó máa lo òkè bẹ́ẹ̀ yẹn.
Alhamdulilayi, alhamdulilayi. Ọlọ́run bó ṣe mo dúpẹ́. Ọlọ́run bó ṣe mo dúpẹ́. Ọlọ́run bó ṣe mo dúpẹ́. Daddy. Ọmọ. Daddy.
Zero.
Aláṣẹ.
Alpha.
Confirm.
Very good. Mister, kí ló ṣe remote follow me wá òkè?
Ó ṣojú tuntun nítorí pé àṣẹ̀ṣẹ̀ rà ni ó ṣe máa ń fẹ́ dákúndájí ẹjọ́.
Ó ṣojú tuntun. Why tẹ́ fi gbìyànjú láti ra master remote so kò ní lè máa fún yín wàhálà tó fún yín. Okay. Congratulations. Thank you very much.
Ẹ jẹ́
Next time.
Bàbá, ẹ má jẹ́ ká filẹ̀ ẹni tó jẹ́ pé àwa bá ń lé, instead kó ṣòótọ́ pẹ̀lú wa, ó ń fún wa ní problem kó tó di pé àrówó ta wá gbé. Tá bá fi rú ẹni báyìí lẹ̀, ó máa máa bá yí jẹ́ sí ni. Ẹ jẹ́ ká waste life ẹ̀.
Àmúlẹ̀ àní kò fi tọwọ́ ẹ̀ sílẹ̀, ó fi tọwọ́ ẹ̀ sílẹ̀. Àmọ́ kí ló tún kùtà tó fẹ́ kó ṣe?
Ẹ ọ̀nkú máa dáa fún yín, inú yín á dùn, ọmọ yín á yè. Ẹ má jẹ́ kán wéṣì mi o. Ẹ jọ̀ọ́, mo bọ́ fún Ọlọ́run bẹ̀yìn ni. Ṣe mọ̀ nísìnyí, irú ìgbà tẹ dé gbà yín sìn, ẹ bá owó tó pọ̀ lọ́wọ́ mi, ẹ jí gbé lọ. Ẹ tẹ́ ẹ bá waste life mi, tẹ́ ẹ bá lọ, by the time tẹ́ bá tún máa padà wá, màá ti lè ṣiṣẹ́ owó tó tún pọ̀ díẹ̀ lẹ̀ tẹ́ máa lè rí jí gbé. Ẹ jọ̀ọ́ tó lọ, ẹ má waste mi, ẹ jọ̀ọ́.
Ò ní ṣoríire.
Àṣẹ.
So òun bá mi pinnu wípé títí gbogbo ọjọ́ ayé mi, ojú kòkòrò tí mò ń ní sí nǹkan ní nǹkan ní kúrò nínú ayé mi.
Ọrọ̀ ajé tí yín náà ni mo ṣe, ẹjọ́, ẹ má bínú.
Keep quiet!
All right.
Actually, mo ti rò pé máa fi eléyìí máa fi stop ẹ nítorí owó tó wà nínú àkáǹtì mi. I am very sure kí n má ṣe ẹni iṣẹ́ mọ́ fún ọdún 5.
Ó tó mi jẹ. Mo dáríjì ẹ́.
Thank you very much. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé.
Mo dáríjì ẹ́ nítorí tó bá dé ibi tí ó ń lọ, wàá lè sọ̀rọ̀ mi ní rere.
Bàbá.
Madam, ẹni ẹ̀ mójú àwọn tí wọ́n wá yẹn.
Olójú ẹni kọ́kọ́ mọ́ nú wọn.
Sir.
Yeah.
Mo ti search gbogbo inú ilé, mi ò rí anything bẹ́ẹ̀. Àyàfi ID card kan tí mo rí.
Good. Madam.
Sir.
Ẹ wá ID card yẹn.
ID card àbúrò wọn ni.
Ah, kí ló wá ṣe níbi tí wọ́n ti mú yẹn?
Ìgbà tán travel náà gbàgbé sílé. Nígbà tí mo fẹ́ fọṣọ wọn, èmi mo tiẹ̀ yọ nínú àpò wọn tí mo fi sórí stool bẹ́ẹ̀.
Ok. Sergeant. Sir. Madam.
Sir.
Títí dìgbà tá a fi padà wá. Ibi tí a ta okùn sí, ẹ má yẹ kẹ́nikẹ́ni kó débẹ̀.
Mo ti gbọ́.
A tún padà wá láìpẹ́.
Ẹ ṣé sir.
Yeah, hello sir.
Bádéjọ, ṣó wà pa?
Mo wà pa, sir.
Mo ní kí n bi ẹ́ léèrè pé ṣó o gbàgbé pé ọ̀la làwọn boys ń lọ fún outing. Ó dà bí pé Yẹmí Awóṣọ̀gà estate ni, estate níbẹ̀, Yẹmí Awóṣọ̀gà estate.
Ṣé tó bá ti dé last last bus stop ní street yẹn, débi roundabout bẹ̀yẹn gangan, kó gba ìsàlẹ̀ street, wọ́n máa rí board off kan, kó wọnú board off yẹn.
Ok.
Mọ́lá kan ló ń ta nǹkan mẹ́mọ́lá odò.
Ok.
Òun ló head àwọn security bẹ̀.
Ní ẹni tó ń ta kinní mẹ́ẹ̀.
Ẹni kí wọ́n fún un ní 5,000 àti sima lórúkọ mi, èmi ti yanjú ẹ̀, mo ti ṣáájú wọn débẹ̀. So kàn fún kán tó di pé wọ́n lọ sí operation ni o. So by the time tó máa fi máa débẹ̀ pé àwọn fẹ́ lọ operate, akọ́dà bẹ́ẹ̀ ni pé wọn ò ní ní any problem, sir.
Ok, ó tán.
Alright, sir.
And there will be no any problem. Ọ̀ṣẹ́ Bádéjọ, má worry. Apart from tá à ń fún ẹ, ìwọ gan náà máa gbádùn mi, ó dà bí pé ò ń tẹ́ mi lọ́rùn.
Ẹ ṣé gan, sir.
Ọ̀ṣẹ́. Nice one. Okay. Ọ̀ya Ṣọlá.
Sir.
Jẹ́ ká máa lọ.
Yeah. Oh, Fọlákẹ́mi, my dear, kí ló ń ṣẹlẹ̀?
Wọ́n ní àkọ́sórí tí máa kà ní end of year party wa ni.
Ok, ó lélẹ̀. Ẹ ṣe àkọsórí lélẹ̀. Ó yá kà, ó yá kà kí wọ́n bóyá wọn kà.
Ẹ̀dá tó bá gbèbí ìkà, ọmọ rẹ̀ á jẹ níbẹ̀. Ènìyàn tó bá tajà yẹ̀pẹ̀.
Wo wo o Fọlákẹ́.
Lọ́jọ́jọ́ kí n kà.
Ṣé mi kọ́ ni mo fa problem síra mi lọ́rùn báyìí sìn? Ó yá, máa kà lọ, máa kà lọ.
Gbogbo amòòkùn ṣe bí ẹ̀dá, ẹ rántí ọjọ́ àti sùn nítorí ẹ rántí pé ẹ bímọ sáyé.
Wòlé o Fọlákẹ́, mi ò ráyè mọ́, mi ò ráyè mọ́, oníkan tí mo ṣe, oníkan tí mo ṣe.
Ẹ take it easy. Kí ló dé wá kúrò mọ́ ọmọ báyìí? Kí ló ṣẹlẹ̀?
Irú ọ̀ it's not like mò ń jágbe mo ṣe mo ní nǹkan tí mò ń ṣe lọ́wọ́ mi pé ní kí n máa òun fẹ́ ká àkọ́ sórí o, kí jẹ́ kó máa kà, so ó dẹ̀ ń disturb mi.
Èmi ló wá mu fún kitchen, mo dẹ̀ ń dáná lọ́wọ́ ń gbà yẹn. Mo ṣe ní kó wá mu fún yín kẹ́kọ̀ọ́ kẹ́ put it through. Kò sí big deal inú yẹn náà. Ẹ dẹ̀ wá ń kọra mọ́. Ah.
Mi ò lè ráyè yẹn báyẹn sìn, so ẹ̀yin ẹ máa lọ ṣe yẹn. In fact, kì í ṣe pé bẹ́ẹ̀ máa ṣe ní sitting room yìí o, ẹ gbọ́dọ̀ ṣe ń dining, ẹ bọ́ sí kitchen lọ́hùn tàbí bá kó ẹ má kóra yín bí ó yẹ ẹ máa lọ, máa lọ.
Ṣé ṣáà máa wá jẹun? Mo ti set table tán.
Ẹ máa lọ náà, ẹ máa lọ náà.
Màá kọ́ ilé ìtàṣe ti gbọ́.
Ẹ máa lọ náà.
Ẹ̀kọ́ ọmọ ní nǹkan ó jíṣẹ́ fún yín.
Ó ga o, jẹ́jẹ́ ló dé dúró kó èmi ni mo pè, èmi ni mo pè tí mo yẹ nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ o. Ó dẹ̀ ń fi òótọ́ ọ̀rọ̀ fi ń gún mi lára. Èbó ìka ètò tí ẹ sọ gbẹ yẹn burú gan.
Ṣé ó tutù?
Ó wà òkè, màámi.
Torí náà wá ó tiẹ̀ tún ti better díẹ̀ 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 náà ló ń ṣe rẹpẹtẹ.
Màámi, ṣe rí lánàá yìí, bàbá yìí ló mú mi lọ sórí ilẹ̀ tuntun tó ṣẹ̀rà. Ṣe mọ̀ ká tó pe gbogbo àwọn tó máa bá wa clear ẹbẹ̀ yẹn, tó máa bá wa tún ṣe. Torí ẹ̀ lè ṣeré mi lájọ̀dún tẹ́ ẹ ṣe lánàá. Ṣé ti gbọ́, màámi?
Ìyẹn ló ṣe wá sájọ̀dún lánàá, ṣó wá dà bẹ́ẹ̀? Ẹ́ àjọ̀dún tó mọ̀ wípé àná yẹn ó ṣe kókó nínú àjọ̀dún ta ti ń ṣe.
Ṣé báwọn àǹtí mi wá?
Ẹ bá wọn tí ẹ bá wá, wọ́n wá tí wọ́n wá forí wọn gbàdúrà ní. Ṣé kò yẹ kí wọ́n wá fẹ́ lẹ́dàá tiẹ̀ náà kádùá lọlé?
Ṣé báwọn mi lè tí wọ́n bá yín sìn?
Ẹ tó àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa ṣe ó yẹ wá, ó dùn, Olúwa ti ṣeun, gbogbo yín náà la ṣàdúrà fún.
Olúwa ṣeun.
Ìyẹn kan Ọlọ́run kan tútù. Iṣẹ́ wo lọkọ ẹ̀ ṣe ń sìn?
Kí lẹ rí, màámi?
Ohun tí mo rí pọ̀ o, ohun tí mo rí pọ̀ o, torí pé nǹkan tí mo gbọ́ ní ọ̀rọ̀ àwọn ọlọ́pàá ni wípé owó tó ń san fún wọn, owó wọn kéré. Ìgbà tá tiẹ̀ tún gbọ́ pé wọ́n náà fi kún, kì í ṣe pé rẹpẹtẹ kan náà, díẹ̀ náà fi kún. Àmọ́ gbogbo nǹkan tọ́kọ ẹ̀ tó ń gbé ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ti ju owó oṣù lọ. Wọ́n dẹ̀ ní ọ̀rọ̀ ṣùnùkùn ni, ojú ṣùnùkùn la fi ń wò. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ohun tó yìí gbé ṣe fún ẹ lọ́rọ̀ ṣọ́ọ̀bù ẹ, kì í ṣe owó kékeré ló ná síbẹ̀, owó tó pọ̀ ni. Òun ló tún sọ fún mi pé ó tún ralẹ̀ onírẹ́lẹ̀ náà tún lọ ra, ó tún fẹ̀. Ṣé iṣẹ́ ọlọ́pàá náà ló ti ń gba owó oṣù tó ti ń ṣe gbogbo tó ń ṣe yẹn?
Ah ah, màámi, iṣẹ́ ọlọ́pàá ètò ṣì ń ṣe náà ló ń ṣe.
Èmi ò ní kéèyàn má ṣe nǹkan rẹ̀ o, má ṣe mí gbọ́ o. Gbogbo wa náà la máa máa ṣe nǹkan rẹ̀, àmọ́ ó yẹ kéèyàn pàkíyèsí kan sí ohun tí ò bá yé èèyàn.
Màámi, ṣé rí Bádéjọ, iṣẹ́ ọlọ́pàá tó ṣiṣẹ́ náà ló ń ṣe, kò ṣiṣẹ́ mi. Àmọ́ ṣé rí lẹ́nu iṣẹ́ ẹ̀, gbogbo àwọn gẹ́ pátápátá ló láìkẹ́ torí ojú ọmọ kan tó ń ná yàyà gan ni. Ẹ mọ̀ kan tó pè é, á máa ṣe "Hello sir, mo ń bọ̀ sir, mo ń ṣe kíní kan sir." Ẹ mọ̀ nǹkan tí gbogbo wọn ṣe láìkẹ́ ni àwọn ló mí sí lára. Gbogbo àwọn gẹ́ pátápátá ló mí sí lára.
Àwọn ọ̀gá ẹ̀ ló mí sí lára.
Bẹ́ẹ̀ ni, màámi.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìdí tó mímí náà sọ tèmi náà yé mi. Wọ́n ní àgbà tó kọ̀ tí ò kẹhùn sọ̀rọ̀ kó má lọ di tó máa máa kẹtàn sáré. Òun ni gbogbo ètè mi ń ṣe yìí o.
Kò ní sí wàhálà làgbòrò Ọlọ́run. Màámi, mo ṣì máa mú yín lórí ilẹ̀ yẹn. Mo fẹ́ kẹ́ lọ wò.
Mo máa lọ wò ó.
Ṣé ẹnu jẹ́ lè bí pa mí?
Gbogbo tó bá fẹ́ ẹ fìyà oúnjẹ jẹ mí. Nítorí jẹ ẹ fìyà jẹ mí. Taṣọ ẹ fi gbogbo wọ̀nyẹn jẹ mí. Ẹ̀yin náà rọmọ kẹyìn. Èmi náà máa jẹ ṣá o. Ó ti gbọ́.
Kó bọ̀ bọ́lẹ̀. Ìbọn mi lè kó bọ́ sẹ́pọ̀ àwọn ọlọ́pàá yẹn lé wa bọ̀ náà. Èmi ò ń gbàjọ ìbọn yìí máa ń ṣe yìí náà. Ó yẹ kó mọ̀ kó máa kó bọ̀ bọ́lẹ̀ ni. Ọmọ kan tó máa ṣẹlẹ̀. Farabalẹ̀. Ọmọ tó máa ṣẹlẹ̀ mi máa dọ́gbọ́n padà.
Sorry, no, no, no. Oh, again. Take over.
Àgbẹ̀lẹ̀ gbé pàdé lókun, àlùkò gbé pàdé lọ́sàn. Ẹgbẹ́ ẹgbẹ́ mi. Ọmọ ayé kílẹ̀.
Mo kò ní terrorist. Sori kékeré ní bọ́tà ẹsẹ̀ orí ni màá fọ pọ́lìsì. Sọ fún mi, àwọn olè jọ ń wà nídìí operation yìí. Ibo lẹ ti ń dìbò àti pé àwọn olè jọ wà nídìí iṣẹ́ yìí? Jẹ́wọ́ fún mi náà.
Máa jẹ́wọ́.
Jẹ́wọ́.
Èké, tẹ́ bá fún mi lómi mú, máa jẹ́wọ́ fún yànnà fún mi ti gbẹ. Ẹ ṣàánú mi.
Wà á mú mi lẹ́yìn tí mo ti fi bọ́ fọ́ ẹsẹ̀ sórí tí bá gbé omi fún ẹ nísìnyí tó bá mú o máa sọ dání. Ẹ sórí tó bá ti jẹ́wọ́ fún mi nísìnyí máa gbé ẹ lọ, wọ́n á treat ẹ lẹ́yìn yẹn fàájì bẹ̀rẹ̀ yẹn bí àná wá fún ẹ jẹ́wọ́ fún mi.
Èké, orí àkìtàn láti rí ìbọn tá à ń lò.
Mi ò gbọ́.
Orí àkìtàn láti rí.
Ìbọn jẹ́ nípa. Ṣé ìbọn jẹ́ nípa? Bọ̀bọ́ ìmọ̀ sọ̀rọ̀ ẹni ṣe. Bá mi sọ̀rọ̀ wọ́n mọ̀ wọ́n. Wọ́n bí àwọn tó kọ ẹ báyìí. Fàájì ni wọ́n ṣe lọ́ba yín sọ̀rọ̀ yìí. Kí ló tó ṣe lè bá mi sọ̀rọ̀? Ọmọlúwàbí ní èèyàn. Bá mi sọ̀rọ̀ dáadáa, níbo lẹ ti ń rí ìbọn tẹ́ ń lò?
Èsì bá jẹ́wọ́ fún yẹn sọ fẹ́ ní kankan.
Sọ fẹ́ yọ̀kẹ́. Ṣé bá mi jìnnà wà ń bí? Jẹ́wọ́ fún mi náà. Wọ́ àwọn tó kù ẹ̀ wọ́n wà níbi tó ti ṣe fàájì lọ́wọ́lọ́wọ́ báyìí. Bá mi sọ̀rọ̀ wọ́n náà wọ́n. Ah!
Ẹ wá.
James, ó tún lè jẹ́ fún mi àbí?
Sergeant Bọ́lájí, wọ́n sọ ẹni ẹ̀jì ọ̀hún ò lè ṣe nǹkan tó yọ ọ́ bẹ́ẹ̀.
Kò rí báwo? Kò rí báwo? Kò rí báwo?
Yeah. Na afa.
Kò rẹ́dí àti sọ nǹkan rárá.
Kò tí ì jẹ́wọ́ náà.
Kò tí ẹ̀ sọ ẹ̀yìn sí rárá.
James, James, ń gbọ́, ó tí ì jẹ́wọ́. Ṣé o fẹ́ kú? O fẹ́ kú báyà bí? Ṣé kí n bá ń bọ́ ìsì sọ̀rọ̀ rárá ni pẹ̀lú bí mo ṣe ń rìn àgbá ìsìn tó?
Ọ̀gá, bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ lèmi náà ń bá wọn sọ̀rọ̀. Òun kàn wọ́n jẹni tí ò fẹ́ gbọ́ràn ni. Mo dẹ̀ mọ̀ kó máa jẹ́wọ́, ó yìí máa jẹ́wọ́.
Yà ó mọ tó ṣẹlẹ̀, tí ó bá kọ̀ tí ò fẹ́ jẹ́wọ́ lẹ́rọ̀, á jẹ́wọ́ líle. Lẹ́yìn ìgbà tó bá ṣe tọ́ṣọ̀ tó ń tọ́ṣọ̀ èyí tán, kò há àgẹ̀sọ̀. Sórí tí wọ́n bá nù ẹ́ títí tó bá bá bẹ̀ kú, ohun tó mọ̀ jẹ́ òun ló yọ ẹ́. Ṣó tí wọ́n kò tẹ̀kẹ̀ ìwọ ló ní.
All right, sir.
Excuse sir.
Ṣé èmi? Kí ló fẹ́ rí ọ̀gá fún pẹ̀lú gbogbo tó ń bẹ́ẹ̀ sọ látàárọ̀ sójà fẹ́ rọ́gà sí? Mo sọ́ọ̀rì, ọ̀gá ò ní time, ọ̀gá ò ráyè sá.
Farabalẹ̀, jẹ́ ká fún ní benefit of doubt. Bóyá ó ní nǹkan tó fẹ́ sọ lóòótọ́. Ṣùgbọ́n jẹ́ ká farabalẹ̀ gbọ́. Ó yá, mú gbọ́ o.
Ẹ̀yẹ́ máa lọ sí.
Kí ló mẹ́ kémi excuse yín láéláé? Ọ̀gá kò ní dúró bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Bádéjọ, ṣe bẹ́ẹ̀ mi wà níbí, kò lè sí tó fẹ́ sọ tí mi ní fún ẹ láàbọ̀. Jẹ́ kí n fún láyé kí n bọ̀.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ tí ò lè jẹ́ kí mi gbọ́ tó fẹ́ sọ fọ́gà.
Jẹ́ kí n bọ̀ tó fẹ́ wí. Ṣé wọ́n fẹ́ sọ̀rọ̀ ni?
Sọ̀rọ̀.
Màá fi ìdè bá.
Ṣùgbọ́n kò sọ, kò sọ, ṣùgbọ́n.
Yà, mo ń gbọ́ o, kí ló fẹ́ sọ ojú ti rẹ́dí láti.
Bádéjọ. Bádéjọ.
Sir.
Bádéjọ.
Sir.
So òótọ́ ni.
Òótọ́ ni, sir.
O involve nínú case yẹn. Bádéjọ. Ó máa disappoint mi lọ́pọ̀lọpọ̀. Tí a bá ní kí á wo ẹni tí mo finú tán nídìí iṣẹ́ yìí, ní ẹni tó jẹ́ pé tí wọ́n bá ní kò lè dọ̀tí ọlọ́pàá, ìwọ jẹ́ number one tí màá ronú ẹ̀. So ìwọ náà ni mo wá bá nídìí ìwàkiwà báyìí. Bádéjọ. Ok, sọ fún mi náà, kí ló sún ẹ sí? Kí ló rò débẹ̀? Kí ló bẹ́ẹ̀ débẹ̀ gan-an, Bádéjọ?
Ẹ sà, mi ò gbọ́dọ̀ parọ́ fún yín. Ó lé ojú ó sún mi débi. Ó lé ojú ni. Torí tí ó bá rí bẹ́ẹ̀, èmi kọ́ ni mo ti ń bá àwọn ará bíi ìjó tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí ẹni tó bá wọn dídẹ tí wọ́n kú, òun lẹ́ni ẹ rí mi tó wá bá mi sọ.
Ọlọ́pàá, I beg, sir. Ẹ máa dẹ̀ kú oríire ti promotion yìí.
Ẹ ṣé, mo dúpẹ́.
Kò easy láti jẹ́ inspector nínú ọlọ́pàá.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ dẹ̀ tún kú ìpalẹ̀mọ́ tí ìnáwó tẹ́ fẹ́ ṣe ti bàbá tó papòdà.
Ẹ má bínú sá o. Báwo lẹ ṣe mọ̀ pé daddy mi kú, mo fẹ́ ṣe ìnáwó?
Ó yà ẹ́ lẹ́nu.
No, nǹkan tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ lélẹ̀ ṣe rí, kì í ṣe gbogbo àwọn officer wa ni mo sọ fún ni wọ́n mọ̀. So àwọn ọ̀gá kọ̀ọ̀kan ni mo sọ, káwáyọ̀ sọ yẹn tún wá jẹ́ ará ìta.
Àwa lè má jẹ́ officer nínú iṣẹ́ ọlọ́pàá. Èyí tó yẹ kí n tiẹ̀ fi kọ́kọ́ fi ṣíwájú kí n má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, òun ni ti ọ̀gá ẹ̀ tó papòdà. A ò ní rírú ẹ̀ mọ́. In fact, nígbà tí ọ̀gá ẹ̀ wà láyé, ó cooperate pẹ̀lú wa o. Ó cooperate. In fact, báyìí la ṣe jọ wà. You see, kí ló matter nínú ìgbésí ayé èèyàn? Legacy téèyàn bá fi sílẹ̀ òun ló matter. Inú mi á dẹ̀ dùn tí irú legacy tí ọ̀gá ẹ̀ fi lẹ̀ tí wọn náà bá lè fi irú ẹ̀ lẹ̀. Mi ò sọ pé ìwọ máa kú o, but tí o bá gba promotion, tó bá fẹ́ gbé ẹ kúrò níbí, kí wọn náà lè fi legacy tó dáa lẹ̀, òun náà ni.
Èmi náà wá ń ṣèlérí fún yín pé ibi tí ọ̀gá mi bá dé yẹn, ibi ọgbọ́n lèmi náà ti máa bẹ̀rẹ̀, torí pé ọ̀gá mi ni, ìṣesẹ̀ wọn náà lèmi náà lè tẹ̀lé. So no problem. Torí tí ẹ̀yin aráàlú náà làwọn ọlọ́pàá ṣe wà.
Ọ̀gá ẹ̀, gẹ́gẹ́ mo sọ pé ó ń cooperate pẹ̀lú wa. Business táwa ń ṣe, ó ń fún wa ní ammunitions. Actually, ó ń bá fún wa láwọn ammunitions yẹn, àwa náà à ń sanwó ẹ̀ o, à ń ṣe bí ọmọlúwàbí fún òun náà, ń gbádùn wa o. So irú cooperation yẹn náà, a fẹ́ láti ọ̀dọ̀ tiẹ̀ náà tó bá lè bá wa.
Clarification, sir. Wọ́n fún yín ní ammunition. Ẹ má bínú sir. Ẹ jọ̀ọ́, kí ni nature business tí wọ́n fi ń fún yín ní ammunition? Ẹ má bínú.
Ṣe bọ́lọ́pàá lẹ́yìn? Báwo ti ẹ̀ṣọ́ ọlọ́pàá? Àwa náà ní sense kan. Ṣé bẹ́ẹ̀ mi ni mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀? Èmi tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà ni máa yọ̀nà náà ẹ̀ tásìkò bá tó, ó máa mọ̀. Actually, party tó fẹ́ ṣe yẹn, ìyẹn ló kọ́kọ́ matter sí mi sìn. Màá fún ẹ ní ₦500,000 láti fi ṣe gbogbo preparations ẹ. Torí títí next week yìí máa travel lọ sí òyìnbó.
Ọmọ mi, àlàkọ́ lélẹ̀ Bádéjọ. Àlákọ́. Ṣé báyìí ṣe rí nìyí? Ẹni tí mi ò pèsè party, tí mi tiẹ̀ sọ̀rọ̀ party fún rárá, tó kàn gbọ́ láti ibì kan, tó wá decide láti fún mi ní 500,000.
Mi máa ṣe má ní lórí kankan tìrẹ. Ṣùgbọ́n ikú tó ní ló máa bá mi sọ irú ọ̀rọ̀ báyìí tí mi ní gbọ́. Lọ ń gbọ́ tí bá máa gbọ́rọ̀ tí máa lè sọ. Ó má lè fún mi 2 million. Olóhùn bá dé lè fún ẹ 2 million. Ẹni tó ṣe mọ lórí tó ṣe lè fún ẹ. Àṣé tòótọ́ ni pé ẹni tí ò mọ ibi tí ẹgbẹ́ ẹ̀ ti ń là, èrè ló máa sákọ̀. No problem, Adéjọ, ọgbọ́n wà bẹ́ẹ̀. Tí n bá wá gọ̀, ayọ̀nù.
There is no doubt wípé o fẹ́ cooperate.
Torí ẹ̀ gangan ni mo ṣe wá bí tí n bá ní interest mi ní wa. Mo fẹ́ fi gbogbo ara mi tó fà mo gbà láti fẹ̀mí mi sí.
Nígbà tí ọ̀gá ẹ̀ wà láyé, ìyẹn Inspector Charles, ₦150,000 ló máa ń gbà ní operation kan tá a bá ti lọ. Kò dẹ̀ sí any time kan tó fún wa ní ammunition lọ tá a kọ̀ tá a fún lówó. So now that you are ready láti cooperate pẹ̀lú wa, a ní fún ẹ ní ₦150,000, ₦250,000 la máa fún ẹ. Any event, gba ilé kó fi rọpò sínú mọ́tò ẹ̀.
100,000. Ní owó yẹn ló wá jẹ́ kí n bọ́ sí wọn lẹ́nu sáyẹ̀ lẹ́nu mi.
Dákẹ́ ẹnu ẹ̀ jáde. Kí ló ń sọ tí ò dùn iná? Ṣé orí bíbẹ́ náà ògùn orí fífọ́ ni? Dùnà, kí ni tá a tún fẹ́ kí ìjọba ṣe fún wa? Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú ìjọba ipe kí ayé àwọn ọlọ́pàá lè dá, ṣó tún yẹ kí wọ́n máa bá wa nídìí ìwàkiwà báyìí? Kò burú. Sórí ibi tọ́rọ̀ dé dúró, ìmájẹ́ kí n parọ́ tún ẹ̀. Ó ti kọjá agbára tèmi. Kì í ṣe ohun tí mo lè dá ṣe ń bì. Ìmọ̀ràn tí màá gbẹ́ ẹ̀fọ́ náà ni pé kó o sì máa lọ ná. Tí a bá gbé kinní ìdé area command, tí wọ́n bá wí màá jẹ́ kó gbọ́. O ti gbọ́?
So please, please.
Go, go, go.
Ẹ̀yin náà ni mo fi ojú jọ. Any assistant ẹ bá lè rẹ̀.
Bádéjọ, máa lọ.
Ọ̀rẹ́ sà, ọ̀rẹ́ sà, ọ̀rẹ́ sà.
Tútù.
Daddy, ẹ rọ sà.
Ẹ kí ló tún dé?
Nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni sà. Gbogbo nǹkan tó wà lẹ̀ ó ti kọjá ẹ̀mí mi ni. Mo fẹ́ jẹ́ kí ẹ tẹ̀lé mi, kí ẹ lọ lo gbogbo agbára yín. Mo mọ̀ pé ẹ mọ̀ yan, daddy, ẹ mọ̀ yan. Torí ibi tó ròyìn lọ sìn, ó ti lè jẹ́ mi tèmi lọ o. Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ kí ẹ tẹ̀lé mi débẹ̀ ni.
Ó yẹ kójú tiẹ̀ kẹsẹ̀ wọlé. Kémi lọ sí police station kí n bẹ́ẹ̀ lo gbogbo agbára mi. Tí n bá dé station yẹn lẹ́nìí, tí n bá fẹ́ lo gbogbo agbára mi pátápátá, ọkọ ẹ lè jáde, ṣùgbọ́n mi ò ní ṣe. Kàkà bẹ́ẹ̀, màá tẹ̀lé ẹ dé station, màá ní kó tìwọ́ náà mọ́lé. Ó gbọ́ òwe táwọn bàbá wa máa ń pa tán máa fi ń kọrin. Wọ́n ní ẹ̀rọ́jú olè ẹ ò mú, ọmọ yín ó ṣàgbàfọ̀, òun kaṣọ wálé, ẹ̀rọ́jú olè ẹ ò mú. Ọkọ ò lè wùwà kakíyàwó má mọ̀, bẹ́ẹ̀ ni ìyàwó ò lè wùwà kọ́kọ́kọ́ má mọ̀.
Mi mọ̀ pé ó ṣe bẹ́ẹ̀. Mi mọ̀ tí bá mọ̀ máa ti pariwo ẹ̀ síta. Irú ọ̀dọ̀ yín máa ti pariwo ẹ̀ dọ́dọ̀ yín. Mi rí, mi tẹ̀lé pé ó ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ rárá sà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ọkọ ò lè wùwà kakíyàwó má mọ̀, irọ́ ló pa.
Daddy, mi ò mọ̀ kankan.
Òbí tútù máa tàn mí, gbogbo nǹkan ló yé mi pẹ̀lú èjì mi. Ah, so bó ṣe wà pẹ̀lú ọkọ ẹ tí ìṣọdún kan tí ìṣọdún 2, ó tracy kankan rí àbí? Wàláì mo lè kó sí tí mi lè fi búrẹ̀ bọ̀.
Ah, Daddy, nǹkan kan tí mo notice lọ́jọ́ kan ni pé. Olúwa. Ọ̀rẹ́ mi. Mummy Junior. Hello ọ̀rẹ́, kí ló ń ṣẹlẹ̀? Mo wà pa, mo wà okay. Ilé ni mo wà. Ẹ̀ẹ́n. Alright, màá bẹ̀ wọ́n sìn. O lè rọ́yàn kó wá gbà. Mo ti gbọ́ ọ̀rẹ́ mi ọ̀rọ̀. Oh, come on. Later, later, ṣe ti gbọ́ jẹ́ ń sáré bẹ̀ wọnú ilé. Take care. Eh?
Jesus Christ! Owó. Ta ló gbé owó tó tó ìsínú ilé?
Tútù, Tútù, for God's sake. Túlétúlé ẹ ṣe wá tọwọ́ bòkú lójú báyìí. Ṣé ká sọ pé ibi tí mo tọ́jú owó sínsìn ó ti súnmọ́ ìta? Ṣebí inú lọ́hùn kí ló wá débẹ̀ yẹn?
Ah, Bádéjọ, mo lè dúró owó tó tó yìí. Mo lè dúró owó tó tó yìí tó gbé wọnú ilé wa.
Anyway, ọ̀gá mi lónìí, wọ́n ní kí n bá wọn gbé wálé ni, pé kí n lè máa bá wọn gbé bọ̀ ní ọ́fíìsì láàárọ̀ ọ̀la.
Ìgbà tó gbé owó tó tó yìí sínú ilé, ṣé kò yẹ kó sọ fún mi ní mi mọ̀ kó gbówó sínú ilé náà?
My dear, mi ò ní láti sọ fún ẹ for security reasons, ṣùgbọ́n ọ̀pọ̀lọpàá lè mi, an inspector for that matter. So mo mọ nǹkan tó tọ́. Tí n bá rí òpó yẹ kí n sọ fún ẹ, màá sì sọ fún ẹ. Ìwọ lójú ẹ túlétúlé tó lọ tó wọ́ bòkú lójú.
Tó bá ti gbé owó yìí fún ẹ, báńkì ni kò gbé lọ, má gbé wálé mọ́ o. A lè ní nǹkan burúkú o.
Ní kí n má gbowó wálé. So dẹ̀ rò pé báǹkì safe ju inú ilé tèmi lọ? Èmi tí mo jọ́ ọlọ́pàá. No, no, èmi ni mo mọ nǹkan tó tọ́. Torí ibi tó wà ó safe ju báǹkì lọ.
Tí ẹ ló máa ń yí ẹ pàṣẹ ṣùgbọ́n òun gbé lọ lọ́la.
Wọ́n lọ fi ra mọ́tò láàárọ̀ ọ̀la. Ẹ jọ̀ọ́ madam, ẹ bá wa dá owó ọ̀gá wa padà.
So nígbà tó rí yẹn, kí ló tó lè wá bá mi pé, "À daddy o, mo rí nǹkan báyìí o, mo rí nǹkan báyìí o"? You see, that means pé agbépo lẹ́jẹ̀ ò jalè bẹ́ẹ̀ tó gbálẹ̀, aid and abetting lòyìnbó ń pè. Ìwọ náà lu ẹ̀wọ̀n nìyẹn o.
Mo tí mo rí jọ iná mi mọ̀ mo ṣe orúkọ bẹ́ẹ̀, daddy, mi ò mọ̀.
Bí òbí tó bá wọ̀ ọ̀bà rẹ̀, gbogbo ohun tó bá lè ṣe tó òfin ní mọ̀ ẹ́ pẹ̀lú Bádéjọ, mo gbẹ̀ mọ́ràn lọ ṣe. If not.
Ẹ wo daddy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ wo, ẹ tá bá padà délé, máa wá máa yanjú gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ẹ ṣe tẹ̀lé mi débẹ̀, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́.
Àwọn tí orí wọn pé, tí wọ́n ní làákàyè, nígbà tí a bá rí pé àgbàlagbà ti ń bínú, the next thing tẹ́lẹ̀ máa ṣe ni pé wọ́n á dẹ̀ gbé báàgì wọn, wọ́n á dẹ̀ dìde lórí ìkúnlẹ̀, wọ́n á dẹ̀ máa lọ. But àwọn kan orí wọn ti yí, wọ́n ti ya wèrè. Ìgbà tó bá rí pé èèyàn bínú yẹn gangan ẹ̀ṣẹ̀ máa gbé, "Ẹjọ́ sá, daddy, ẹjọ́ sá." Ṣé ìyàwó adarú èèyàn bẹ́ẹ̀ ló bá tẹ́ ẹ bá kò rí ẹ̀ ti yí tútù ọtí lọ ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ò sí?
Kò sí nǹkan kan sà.
Àjẹpára àwọn tó rí ẹ̀ pé ní ìwọ̀ wá. Idiot. Olè àmì rọ́bà ìwọ. Ọkọ̀ ẹ̀ ń wálé, ó ń gbẹ̀ràn wálé, ẹ̀ ń dú, ó ń gbé tọ́kí wálé, ó ń jẹ́ ṣìn, ó ń mu yúgọ̀tì, ó ń fi bàbá láìfò fi ń lé lórí. Èló ló salary ọkọ ẹ̀? Ìdílé olè. Mi ò bá ìtàn, mi ò mọ̀ èrí kó sí tẹ̀lẹ̀jẹ̀ láyé, ẹ má dọ̀dọ̀ mi mọ́.
Tútù, mo dẹ̀ sọ fún ẹ. Mo pè ẹ́ sínú ilé yìí, mo bẹ́ ẹ sọ̀rọ̀. Mo ní ohun tí mo rí tọkọ ẹ̀ ń gbé ṣe ó ti ju agbára owó tó ń gbà lóṣù lọ. Sórí báyìí, àbí mi ò sọ? Ọwọ́ amọ́wọ́ òfin bo irọ́. Sórí ibi tọ́rọ̀ ẹ̀ já sí báyìí.
Màmí, mi fọwọ́ borọ̀, mi mọ̀ pé ó ṣe irú kó bẹ́ẹ̀, màmí. Ṣé bá jẹ́ pé mo mọ̀ mi máa máa bò ni, má ti ṣàlàyé gbogbo ẹ̀ fún yín, màmí.
Ẹ ó dáa, níbo ni gbogbo ẹ̀ wá gbé dúró báyìí, níbo lẹ bá dé?
Mo dọ́dọ̀ lọ́ọ̀yà. Lọ́ọ̀yà náà fi ká lọ wá 1 million wá. Nítorí case yẹn ti dọ́dọ̀ CP. Pé tí màá rí 1 million, case yẹn ò lè yanjú, màmí. Ibo ni mo ti fẹ́ rí 1 million, màmí? Mi dẹ̀ fẹ́ jẹ́ kó ṣẹ̀wọ̀n. Ìfẹ́ kọ́kọ́ mi ṣẹ̀wọ̀n, màmí.
1 million.
1 million ló pè é.
1 million. Hey, ₦1 million. Mọ́tò ńkọ́?
Ah, màmí, ọ̀rọ̀ mọ́tò rẹ̀ dábàá ta mọ́tò kò lè pé 1 million, kò lè pé.
Bó bá tiẹ̀ ìtayé ìwọ̀nba bí tó bá gbé dé ẹ̀ dẹ̀ mọ nǹkan tẹ́ tún máa gbé tà. Bó ṣe lẹ̀ tẹ́ lóra ẹ lọ lù yẹn náà ń gbàǹjo kẹta kẹ mú gbogbo nǹkan lé kẹ ṣa gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn kó dodindi. 1 million à ń pè kò sí iye gba.
Màmí, ẹ bá mi ṣarajọ, ẹjọ́.
Níbo?
Ẹjọ́ tó rọ lọ.
Ṣarajọ ń bo? Kò síbi títí máa ṣàjọ ń bò mo ti rí 1 million ló pè bí ẹni pé ó pé ₦10,000. Kò síbi tí máa ti ṣarajọ o. Má tì mí gbọ̀ngbọ̀n wo, ìwọ ni kò tètè dìde nítorí pé mo sọ fún ẹ, mo fi ẹnu mi yìí báyìí mo fi bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó kò ó gbọ́. Àmọ́ mi ò ní tọ̀ ẹ́ o, ó bà mí lójú jẹ́. Tútù, ó bà mí lójú jẹ́, ó bà mí lójú jẹ́, ojú dẹ̀ tì mí, ó dùn mí, mi ní tọ̀ ẹ́, ó dùn mí o. Ṣùgbọ́n mo fi gbogbo ẹ̀ lẹ̀, ọ̀rọ̀ yìí ò ń sọ̀rọ̀ sí i.
Mami, lọ́ọ̀yà. Hello? Hello, lọ́ọ̀yà. Kí n yọjú sí yín? Ẹ ní mo ń bọ̀ lọ́dọ̀ yín sísìn, mo ń bọ̀ máa jó yín sí ẹ jọ̀ọ́.
Ṣé ti gbọ́?
Sọ fún wọn pé owó náà ló ti ń wá lọ.
Mo ń bọ̀, mo ń bọ̀ lọ́yà ẹjọ́. Mami, lọ́yà ló ní kí n tún máa bọ̀ Lẹ́sẹ̀ kòkó tẹ̀lé ṣe fún mi kí n tó máa lọ.
Ó yá, ó yá, ó yá, tètè. Wo ó gbọ́ mi ti tutù. Ṣó máa sùn kalẹ̀ ń bí? Kò sí tí máa ṣe fún ẹ, kí ni mo fẹ́ ṣe fún ẹ? Níbo mo ti fẹ́ rí 1 million? Kì í ẹ̀ sọ ẹ̀ kì í ṣe sọ pé ẹ̀ sọ̀rọ̀ 10,000. Ó yá, tètè tètè. Ẹ̀ sọ̀rọ̀ 10,000, òun sọ̀rọ̀ 1 million. Bó bá dẹ̀ ṣe jẹ́ fẹ́ jẹ́ kí n gbọ́ o. Ọmọ tá a bá ń bá wí tó wà ròkè, mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ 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 sọ̀rọ̀. Bíbí ó sọ fún mi pé kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Sórí ṣẹlẹ́yé mi báyìí.
Ìdájọ́ mi rèé: ilé-ẹjọ́ fi ìwọ Ọ̀gbẹ́ni Bádéjọ Ìjàyégbèmí sí ẹ̀wọ̀n ọdún 6 pẹ̀lú iṣẹ́ àṣekára. Arise.
Cut.
Fọlákẹ́mi mẹ́ta.
Ẹ jọ, madam, ẹ ní ju ìṣẹ́jú 5 lọ.
Adétutù, ìfẹ́ mi tòótọ́. Rírí tí mo rí ẹ lónìí, ó jọ mí lójú, ó sì wá múnú mi dùn. Ó jẹ́ kí nǹkan tó kọ tí mo gbàgbọ́ pé ó ṣẹlẹ̀ pé ìfẹ́ gidi ló wà láàrin wa, ó tó fìdí ẹ̀ múlẹ̀. Torí pé kì í ṣe daṣà ọdún ló lè wá wọ́ ọkọ ẹ̀ nínú ipò tí mo wà yìí. Mo wá fi ń dá ẹ lójú bí ayé bí ọdún àkọjá lọ. Ìfẹ́ tiẹ̀ náà ò ní yẹgẹ lọ́kàn mi. Kò ṣe sùúrù fún mi díẹ̀, ojú ló pẹ́ sí. Mo máa tú kúrò nínú àjàgà tí mo wà. Aráyè gbádùn ara wa. Túbọ̀ bá mi bẹ̀ Fọlákẹ́, kò sí wàhálà.
Nǹkan tí mo bá wá bíbá ẹ̀kọ́ nìyẹn, ọmọ ẹ tó lòun fẹ́ rí ẹ ló gbé mi dé bíbá àti nǹkan tí mo mú wá fún ẹ. Dáàdì tó fẹ́ bá sọ̀rọ̀ nìyẹn.
Daddy, ṣé mo pé dójú tì mí? Ẹ dójú tì mí lára ọmọ ọ̀rẹ́ mi. Lọ́ ti ń pè mí lọ́mọ bàbá ẹlẹ́wọ̀n. Táwọn òbí wo jẹ́ kí dójú tì wọ́n.
Sórí, ṣùgbọ́n gbogbo nǹkan tó máa ń bẹ̀ sọ, ẹ Bádéjọ, ṣó ń gbọ́ lẹ́nu gbà.
Kí lélẹ̀?
Ìwé tí mo mú wá fún ẹ nìyẹn, ìwé court, mo ti jáwèé fún ẹ. Kókó kò máa lọ́ ń lọ ẹ̀, ṣó ti yé ẹ? Má pàtẹ́ ní lọ́pọ̀ kò ní adé tutù kan níyàwó níbì kan. Mi ò ṣe mọ́. Dójú tì mí láàárọ̀ ẹ̀, dójú tì mí láàárọ̀ rẹ̀. Gbogbo àwọn èèyàn mọ̀ pé mi ò mọ nǹkan tó ń ṣe. Mo rúgbọ́ fún màmí, màmí ní lọ́ọ̀nù pa. Mo dọ́dọ̀ ẹni tó kù fẹ́ ní bàbá. Wọ́n sọ pé èmi mò ń fọwọ́ pẹ̀, èmi mò ń fọwọ́ pẹ̀ mọ́lẹ̀ lẹ́yìn pé mo mọ̀ nǹkan tó ń ṣe ẹ́. Wọ́n mọ mi ò lè rí mọ́ láàrin skul. Gbogbo tó mọ ẹgbẹ́ sọ náà, mo jẹ́ kí wọ́n sọ̀rọ̀ fún èmi tí ń lọ, mo dẹ̀ ń kọ́ ọmọ mi lọ. Tó bá ti ń ṣe fún mi ni, mi ní jẹ́ kọ́ ọmọ mi máa jẹ́ Sunday mẹ́mọ́ rárá. Tó ló dójú tì mí tó ti gbọ́.
Ẹ jọ, àsìkò tó.
Daddy, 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 Daddy.
Okay.
Decent boy.
Yeah?
Ṣo sure pé mi lè ní problem bí tó gbé mi wá ìṣe?
Problem?
Yeah.
Kí ló mean? Ṣé o trust me ni?
Mo trust ẹ o.
Okay, now listen and listen good. Ṣorí deal ni. Babaláyé mi ni. Kò dẹ̀ ṣiṣẹ́ yẹn kò ṣe bí iṣẹ́. And let me tell you, má yẹ kó mọ̀ pé nǹkan wà láàrin mi àti ẹ̀.
No problem.
Ó gbọ́. Ẹ kí ni kí wọ́n fà yín sí?
Wine is okay.
Wine.
Yeah.
My dear.
Ṣé gan.
It's okay.
Oh, dear, dear.
My chairman.
Decent boy.
Welcome, sir. Mo humble gan, sir.
Èmi náà rí pé wọ́n ń bù.
Honorable chairman.
Ah, beautiful baby.
You're welcome, sir.
Bolo ti rọ́mọ dáadáa yìí, decent boy.
My chairman. This Buki. Buki, my chairman.
What a beautiful name.
Thank you, sir.
Ṣé o ní máa ti máa pè é ní beautiful Bukky?
Ah, no problem, sir.
I will see you later.
My chairman.
Oh, God. And in fact, you look alike.
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀ fún wa, but look alike.
O rẹ̀ tún jọ èmi náà.
Yeah.
Irú ẹ̀yin ọmọ báyìí ló yẹ kẹ́ máa wà lẹ́gbẹ̀ẹ́ wa. Gbé báàgì ẹ lẹ̀.
Ṣé kò sir?
Ẹ mú nǹkan.
Thank you, sir.
So báwo ni gbogbo nǹkan súnmọ́ mi? Sísúnmọ́ ni àmọ̀ṣe ẹni súnmọ́ ni.
Yes, sir.
So báwo ni gbogbo nǹkan?
Thank God.
Decent boy ó sọ̀rọ̀ ẹ̀ dáadáa fún mi. Ó ní ó ló máa cooperate. Is that so?
Yeah.
Kí ló dé?
Feel dizzy.
Dizzy? Aṣọ sick tẹ́lẹ̀ ni. Ah. Ọ̀run kún ẹ̀ báwo? Aṣọ ológun oorun ni. Mú mú, take your wine. Take your drink. Bukky baby. Bukky. Oh God. Ah, beautiful Bukky, lie down. You see, n tó bá ti mú eku tó rí ẹja lẹ́nu páńpẹ́ tó wá fẹ́ jíjẹ, tí páńpẹ́ yẹn bá rẹ̀ mọ́lẹ̀ kò léèwọ̀. Decent boy.
My chairman.
Steve.
Baba.
Ọtún ti délẹ̀ o. No mistake. I repeat, there should not be any mistake at all. Huh? Ẹ palẹ̀ mọ́. Beautiful Bukky.
Yeah! Yeah! Ah!
Bóyá wà á jẹ́wọ́.
Yeah!
Bastard.
Yeah!
Ṣé wàá jẹ́wọ́?
Jẹ́wọ́ kí ni? Yeah. Jẹ́wọ́. Jẹ́wọ́. Jẹ́wọ́ kí ni? Kí ni mo ṣe? Yeah!
O mọ tó ṣe. O mọ tó ṣe.
Ayé!
O mọ tó ṣe.
Jẹ́wọ́ kan tí mi ò ṣe.
O mọ tó ṣe.
Mi ò ṣe ọkàn. Yeah!
Yóò aṣọ ti rẹ́dí àti jẹ́wọ́.
O ti jẹ́wọ́ ọ̀gá.
Ẹ sà, mi ò ṣe ọkàn.
O ṣe kankan.
Yeah.
Ẹ wo bí, wo bí, wo bí. Ẹ innocent àbí kí ló ń pè àwọn perfect boy àbí decent boy? Kí lorúkọ ẹ?
Decent boy, sir.
Ṣé bó ṣe bá gbogbo decency ẹ jẹ́? Ṣé o ti ṣetán láti jẹ́wọ́ àbí o ṣetán? Wo bí, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Sórí gbogbo ilé ìtorí ó kéré nínú ìyà tó lè jẹ́ ń bí o. Àwa ò rán èèyàn iṣẹ́ ń bí. Wọ́n á mú ẹ lọ sẹ́yìn kùlé ń sìn wá lọ kí bàbá àgbà kó tó mọ tó ń ṣẹlẹ̀ wá ti bára ẹ lọ. O gbọ́, ṣé o ti ṣetán láti jẹ́wọ́ àwọn tẹ́jọ́ ń ṣe iṣẹ́ àdáadáa?
Mi ò mọ̀ ọ́n pa ẹ̀.
Prince Adéoyè, báwo ló ṣe jẹ́ sí ẹ?
Adéoyè, mi ò mọ̀ ọ́n pa ẹ̀, mi ò mọ̀ rí.
O ò mọ̀ rí?
Yeah. Ah.
All right, Bukky ńkọ́, báwo ló ṣe jẹ́ sí ẹ?
Ah. Bọ̀mọ̀ sọ pé náà, ìyàwó Ìyàwó mi ni Búkì, ah, Búkì pẹ̀lú bí àjẹ́ mi.
So girlfriend ẹni o bá decide pé òkè òun wà àti Adéoyè kẹ pa kẹ lù ú kẹ fi ṣe tó bá wù yín, àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ
Ṣé o ti rẹ́jà Ṣé o ti rẹ́jà ti sọ̀rọ̀?
ẹ jọ sá, ẹ jọ sá.
Sori gbogbo eléyìí tó rí, I have told you, ó kéré.
Bírú mi bá ti wà nílùú símẹ̀dọ̀.
Ewu ewu, mo fẹ́ bẹ̀rẹ̀ sí ká.
Ó dà, wọn ò fira mi hàn, wọn ò jẹ́wọ́ fún ọ. Ẹjọ́kẹjọ́ ni Tóyìn, ọ̀rọ̀kọ̀rọ̀ ló ń tẹnu lábọ̀nbọ̀n jáde. Máa sọ fún àwọn ọlọ́pàá, máa dárúkọ oríṣiríṣi orúkọ míì fún wọn pé àwọn ni bàbá àṣàlẹ̀ yín, máa sọ bẹ́ẹ̀ fún wọn.
Ok, màá jẹ́wọ́. Ah, ah, ṣé ọmọ George Bush? Ah, ṣé ọmọ Clinton? Ah, Osama, àwọn ni. Yé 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 yé.
Bastard. Ẹ ló máa ń ṣeré.
Ẹ ọ̀gá, ọ̀gá, ẹnìkan sà, ẹnìkan, ẹnìkan, excuse wa. Yé.
Gbogbo ohun tó bá fẹ́ sọ, sọ ń ṣojú ẹ̀.
Ẹ sà, kí n sọ.
Sọ.
Bàbá, ọmọ àti lóun fẹ́ bẹ̀rẹ̀ sí ká.
Ìwọ lè sọ. Ó dà, bó bá rí bẹ́ẹ̀, mo pa láṣẹ fún ọ, ìwọ mò ń bá sọ̀rọ̀ yìí, sọ fún ọlọ́pàá tó wà wájú ẹ̀ tó ń bi ọ́ léèrè ọ̀rọ̀ wọn pé ta ni bàbá àṣàlẹ̀ yín, sọ fún bàbá àṣàlẹ̀ yín, sọ bẹ́ẹ̀.
Ẹ máa jẹ́wọ́.
Ẹ jẹ́wọ́.
Ẹ ṣẹ́rí ọ́fíìsà, ẹ àwọn ọ̀gá tó dúró, àwọn ni, àwọn ni ọba àṣẹlẹ̀ wa.
Ọ̀gá.
Èmi ni bàbá sàlẹ̀.
Ẹ sà, àwọn ni.
Ó dẹ̀ lórí ẹ̀, orí ẹ̀ ò dàrú. Èmi ni bàbá sàlẹ̀.
Ní bàbá òsì.
Mo rò pé ó tán báyìí.
Ọjọ́ ọjọ́ ọjọ́, bàbá, ẹ wo, ẹ má jà purọ́ fúnra wa kó mi má ba tiẹ̀ lọ́dọ́gbọ́n tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ẹ wò, ẹ jẹ́ ká kúkú yanjú ẹ. Ohun tó ṣe láyé ti tó.
Kájé ó rè wàlẹ̀ àṣà.
Pẹ̀lú eléyìí tó bá mú jọ mi ẹ bó ti máa lọ bẹ̀ sí sọ̀rọ̀ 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 wọn bẹ̀ sí ká ni ẹ. Ó yá, ó yá, ó yá.
Bí àrá bá sán tigbó ti ju awọ ṣinṣin, àjíṣẹ́ bí gbogbo ẹyẹkẹyẹ bá ń ké bẹ́ẹ̀ yẹ àwọn àgbà bá ti lọ́gùn tó kí gbogbo àwọn tó kù rè wàlẹ̀ àṣà ni. Igbe tí wọ́n ń ké lónìí, ọ̀rọ̀ tó ń sọ lónìí, o ò tún sọ mí mọ́, àfi dandan kó rè wàlẹ̀ àṣà lónìí. Kó rè wàlẹ̀ àṣà, rè wàlẹ̀ àṣà.
Yé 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 yé.
Ọ̀gá ó ti.
Mo palẹ̀.
Bàbá o, ẹ ò dáa, bàbá ẹ dáa. Ẹ wò, ẹ gbádùn mi. Ṣé ẹni tá a bá tètè mi lè kúrò lọ́nà sí, tó bá lọ mú jọ mi tí mi ò sí nílé, ẹ rí i pé nǹkan mi lè lọ ṣẹlẹ̀ lè yà ká. Ẹ bó ṣe dáa nìyẹn, ẹ ṣe gan. Ẹ wá gbádùn mi gan. Ẹ mọ̀ pé mi náà kì í ṣe nǹkan. A ṣẹ̀jọ́ bẹ̀rẹ̀ ní ẹ òkú kì í bá láàyè òjò mo ló ti wá fẹ́ sọ̀rọ̀ sẹ́yìn.
Prince, èmi ni mo ní kí wọ́n sọ fún yín pé kẹ́ yọjú sí mi. Ìdí dẹ̀ ni wípé mo kàn fẹ́ bẹ̀ yín lórí embarrassment àbí inconvenience tí pípè tá a pè yín wá síbí láti wá sọ̀tẹnu yín lórí ọ̀rọ̀ ọmọ tó lóhùn Decent boy yìí.
Decent boy.
Àwa kàn ń ṣe iṣẹ́ tiwa ni. Wọ́n gbà tó sọ pé wọ́n ṣáà ń rí mọ́ yín, wọ́n rí mọ́ yín, òun ló fà á. We never meant to embarrass you. Ṣó ti yé yín? Ṣe rí, mo wá discover wípé orí ọmọ yẹn ti dàrú lóòótọ́, pé ó àjẹgbodò ni, ó kàn ń wẹ́ni kúnra. Imagine nígbà tí irú ẹ̀ bá tún sọ pé èmi tún ni, pé èmi gan ni mo máa ń rán oníṣẹ́. Ó wá jẹ́ kí n gbà pé, oh God, we have embarrassed this gentleman. Wọ́n ní mo ṣe ní kẹ́ yọjú sí mi. Ẹ má bínú. On behalf of Àwọn èèyàn wa tí a jọ ń ṣiṣẹ́ ń bí, mò ń sọ pé kẹ́ má bínú sí wa.
DPO, ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́run á pọ́n yín náà lé. Lálákọ̀ọ́kọ́, mo fi jẹ́ kẹ́ mọ̀ wípé iṣẹ́ yìí ọlọ́pàá lẹ́ ń ṣe o. You are doing your job. Ó kàn jẹ́ pé society tá a wà, wọn understand bí iṣẹ́ ọlọ́pàá ṣe rí. Once you are invited to the police station by the police, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní gbé káàkiri. Chief Adéoyè o, ó ti ṣẹ̀wọ̀n o, wọ́n ti tì mọ́lé o, wọ́n ti ṣe, without knowing the content or the purpose behind the invitation. But well, that's our society. Another thing ni wípé màá bẹ̀ yín kẹ́ jọ̀ọ́, kẹ́ torí Ọlọ́run, kẹ́ investigate matter yẹn dáadáa. Ọlọ́run ní borúkọ yín jẹ́ o.
Àmín.
Àbùkù òde kì í wẹ́ nìkan kankan kò bá ṣe ẹni tó ní orúkọ. Àwọn tó ti gbọ́ lọ, wọn ní gbọ́ bọ̀, ẹ ṣe investigation yìí so that the culprit, whoever, no matter how highly placed, will be brought to book.
Kò rí bẹ́ẹ̀. Ṣe rí, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ṣe rí, for you láti try láti correct the wrong, there's nothing wrong in that. It takes a grace of God, the grace of God fún yàn láti sọ pé mo ti ṣe àṣìṣe o, mo wá ń ṣàtúnṣe.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Ọlọ́run àtúbọ̀ máa ràn yín.
Àmín. Ẹ ṣé, ẹ bá mi kí màdá.
My regards.
Okay. Títí.
Ọ̀dà kọ́ọ̀dù lónìí, ọ̀dà kọ́ọ̀dù lónìí, ọ̀dà kọ́ọ̀dù lónìí, odò gbogbo ní fìlà, odò gbogbo ní fìlà, torí wọ́n ní àbẹ́sọ nínú tìrèké, àbẹ́sọ nínú ìtọ̀gẹ̀dẹ̀, òkúta bá sọmọ́ sọyọ̀ pé sọmọ́ ní padà. Gbogbo àwọn ọ̀tá rẹ̀ lónìí o, wọ́n ti di pé wọ́n ti di ọ̀gẹ̀dẹ̀, wọ́n ti di ọ̀gẹ̀dẹ̀, wọ́n ti di ọ̀gẹ̀dẹ̀ lónìí. Ó ti di alájàmọ́borí, ó ti alájàmọ́borí, ó ti alájàmọ́borí lónìí. Ó bẹ̀rẹ̀ sí borí gbogbo ọ̀tá ni o. Ọ̀tá alẹ́, ọ̀tá òde, ó bẹ̀rẹ̀ sí borí wọn ni o. Wọ́n yìí mú afẹ́fẹ́, wọ́n yìí mú afẹ́fẹ́, wọn ò ní rí ọmú, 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 wọn ò ní rí ọmú. Ọ̀dà kọ́ọ̀dù lónìí, ọ̀dà kọ́ọ̀dù lónìí, ọ̀dà kọ́ọ̀dù lónìí, odò gbogbo ní fìlà, odò gbogbo ní fìlà, torí wọ́n ní àbẹ́sọ nínú tìrèké, àbẹ́sọ nínú ìtọ̀gẹ̀dẹ̀, òkúta bá sọmọ́ sọyọ̀ pé sọmọ́ ní padà. Gbogbo àwọn ọ̀tá rẹ̀ lónìí o, wọ́n ti di pé wọ́n ti di ọ̀gẹ̀dẹ̀, wọ́n ti di ọ̀gẹ̀dẹ̀, wọ́n ti di ọ̀gẹ̀dẹ̀ lónìí. Ó ti di alájàmọ́borí, ó ti alájàmọ́borí, ó ti alájàmọ́borí lónìí. Ó bẹ̀rẹ̀ sí borí gbogbo ọ̀tá ni o. Ọ̀tá alẹ́, ọ̀tá òde, ó bẹ̀rẹ̀ sí borí wọn ni o. Wọ́n yìí mú afẹ́fẹ́, wọ́n yìí mú afẹ́fẹ́, wọn ò ní rí ọmú, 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 wọn ò ní rí ọmú. Olóyè,
Bàbá.
Iṣẹ́ yìí kì í ṣiṣẹ́ tá à ń mú yẹpẹrẹ, pàápàá jùlọ àwọn ọmọ tẹ́ ń kó ṣiṣẹ́. Irú àwọn ọmọ báyìí kọ́ ló yẹ kẹ́ ẹ̀ kó ṣiṣẹ́. Wò ó, ọmọ tí ó kó sọ́wọ́ àwọn ọlọ́pàá ń jẹta, bí ìbá ṣe wípé amúra ń pàpà kókó lọ́lá àwọn ọmọlẹ̀, ọmọ yìí bá ká ìbá dárúkọ rẹ, bóyá lọmọ wọn fi rí ọmọ yìí mú. Ohun táwọn ọlọ́pàá fi mú bí ń tí báyìí ni wọn ò ní fi irú ẹ̀mí èmi èrò kó olúwere. Igbá àyà obìnrin wọn fi mú.
Lórí burúkú.
Àwọn orúkọ rẹ̀ ló jẹ́ kí n mọ̀. Wọ́n ní ṣe ni kánú àwọn ọlọ́pàá tó jóbìnrin tí wọ́n fi mú, ńṣe ló ṣígbà àyà ẹ̀ lẹ́bàá yìí, ìgbà àyà ẹ̀ lórí ló bẹ̀rẹ̀ tẹ̀ sí tó wòròwòrò. Kéèyàn rí gbà àyà obìnrin kọ́ mọ́ ọ tó. Ọmọkọ́mọ tí ó bá mọ́ bá yín ṣiṣẹ́, wọn wá sọ́dọ̀ ìmọ̀ èrò kò ń bí ká ṣèbúra fún. Ń wá ṣèbúra kódà ìwọ bàbá náà ọmọ ọba wọn pín wùn. Ẹ ti mú sẹ́yìn gbẹ̀ndẹ́kẹ̀ jù. Ẹ wo bí o tèmi ò ṣòro.
Tí gbogbo wa náà ní ṣòro, bàbá.
Àwọn ọmọlẹ̀ ní kí n sọ fún ọ pé bó bá di lọ́tùnla, ó ṣẹ̀wẹ̀, à ń pèwé òun ní àwẹ̀ nù, àwẹ̀ mímu là ń pè. Àwẹ̀ fún ọ lórí odó láàrin omi, ìkú ò bá fò lọ lórí ọ. Àtàló ń dẹmu tí ò sẹ́. Ẹ sì sọṣẹ́ yẹn, sọṣẹ́ ìdí ọ̀bọ̀kẹ́.
Irú iṣẹ́ yìí kò mú yọ̀bọ̀ kẹ́. Kí ni í ṣe yín? Débi rẹ̀. Òyàlájà ló borí o, òyàlájà ló borí o, kíkórè kíkórè.
Ẹ ṣe jọjọjọjọjọ torí Ọlọ́run, ṣáàdúró bó ṣe wà yẹn, má kọjá bẹ̀yọ ẹ̀ máa pe ọlọ́pàá o gbọ́, dúró síbẹ̀ yẹn, mo kàn ẹ́ látọ́ sìn. Yes.
Daddy, èmi ni Bádéjọ.
Ẹ mú mọ̀ pé wọ́n ni.
Anyway, mo ní kí n wá sọ fún yín pé a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ojú ló pẹ́ sí pé mo ti yanjú ẹ̀, but nígbà tí mo wà lọ́hùn, mo mọ̀ pé ẹ ò gbọ́ sí. So wife mi mú ìwé kan wá tó jẹ́ ìwé court tó sọ pé òun ò fẹ́ mi mọ́ bákan bákan. So mo rò pé nísìnyí tí mo ti dé ìsìn, kí a lè jọ sọ̀rọ̀, kẹ́ lè tẹ̀lé mi ká lọ sílé wọn, ká lọ bó ṣe máa padà sílé ṣá, ẹ ló gbé mi wá.
Ó ti ya wèrè.
Kí lẹ rí?
Kò wá ń ṣe ordinary wèrè, serious wèrè torí ẹ̀ ti dàrú tí ó lè wà ókè mọ́. Àwọn ẹgbẹ́ ẹ̀ tí wọ́n bá ta Amẹ́ríkà dé, wọ́n máa wá ṣàkófá òbí wọn pé mo ti ta Amẹ́ríkà dé. Tí wọ́n bá ti London dé, wọ́n wá ṣàkófá àwọn ti London dé, wọ́n tẹ̀wọ̀n dé, ó dẹ̀ wà proud of it. Ó tún wá bẹ̀ mí nílé pé daddy, mo ti serve tán, kò ní yẹ.
Kò rí bẹ́ẹ̀ ṣe ń rí yẹn, daddy. Ṣe mọ̀ pé case tèmi ó yàtọ̀, bí àkóbá ni tọ̀dọ̀ mi àṣọ ọlọ́pàá tọmọ̀ pé ó máa ń wà ní charge ìbọn ẹ̀ tèmi ẹ̀.
Tó wọ́n fi aṣọ díẹ̀ lójú nígbà tó ń lọ kó ìbọn, tó ń lọ kó fólè. Kí ló máa ń ṣe ìkọ̀ọ̀kan nínú ẹ̀yàn ọlọ́pàá iná jẹ́ pé nígbà tí wọ́n bá ti gbé yín sí position of authority, tíjọba tó ní ọkàn nínú yín pé yes, ẹni tá a tó fọkàn tán rèé, ìwọ náà ló wá ń kó ìbọn, ló ń kó fólè. Wọ́n fi ìbọn pa ọ̀rẹ́ mi kan. Máa wá níbo ni yóò lè ti lè rú ìbọn yìí? Wọ́n lọ́wọ́ pàlókò fún wọn. Kí ló dé? Kí ló dé? Ẹ̀yin tá a fi ẹ̀mí wa sí lọ́wọ́, àṣẹyìn gan lè ń ṣe wá. Ìyàwó ẹ̀ tó dẹ̀ ló lọ, èmi ni mo dún gbogbo ohun tó ṣe pátápátá ni mo advice ẹ̀. Kódà kò tí ì mú sọ̀rọ̀ tán, mo ní kó mo tún advice ẹ̀ pé kó change surname àwọn ọmọ ẹ̀ pátá, kó má tiẹ̀ lẹ́ni tí ì ṣe pẹ̀lú ẹ̀ mọ́.
Kí ni mo ṣe fún yín tó ṣe lè tó yẹn?
Rárá, torí pàwọn gan ò fẹ́ nínú family wa mọ́ ni. Látijọ́ tí o ti dáyé àtìgbà tó ti ń kàwé tán, njó tí ẹ̀ gbọ́ rí pé baálẹ̀ ó ẹ́fà ránṣẹ́ sí family wa rí, kásẹ̀ tó wá sọ ọba, kásẹ̀ tó wá sọ pé èèyàn ló ẹ̀wọ̀n, kò sẹ́lẹ̀wọ̀n ní family wa.
But daddy, nǹkan tí mo ṣe tó kù díẹ̀ káàtó lẹ́ ń sọ. Ẹ̀yin ò rántí ibi tí mo gbórúkọ ẹbí ìdè. Orúkọ Ìbádéjọ Ìjàyégbèmí ni mò ń jẹ́ tí mo fi jọ́ràn ọlọ́pàá. Mo ní àǹfààní láti bọ́ IG lọ́wọ́, bẹ́ẹ̀ la ṣe dọ́dọ̀ president tí mo bọ̀ lọ́wọ́, tá a tún ya fọ́tò tí wọ́n kọ síbẹ̀ pé Bádéjọ Ìjàyégbèmí ẹ̀ ò complain.
Good. Sori fọ́tò tí wà àti president jọ yà nígbà tẹ́ bọ́ra wọn lọ́wọ́ yẹn, ìyẹn ni mo gbé lọ báǹkì tí mo fi gbowó tí mo fi kọ́lé yìí. Orí ẹ̀ ti burú, o ti yàwé àgbàdo ẹ̀rí ni àjèrè ẹ̀rí àní 9,200 ní ẹ̀fẹ́ lọ́wọ́ oṣù àgbà kankan lọ́wọ́ ẹ̀rí. Orúkọ Bádéjọ Ìjàyégbèmí yẹn náà ló gbé straight from presidency to prison yard. Ò ní ṣe oríire.
Ẹjọ, kí ni solution sọ̀rọ̀ ìyàwó mi? Ṣé yẹn gúngún?
Ẹ máa lọ, má dé bímọ.
Kí mi má dé ibi.
Má dé ibi mọ́. And for your information, mo fi Ọlọ́run ọba bẹ̀, ìjọba tó gbọ́ Bádéjọ ìyẹn easy, anybody lè jẹ yẹn, tí n bá tó gbọ́ Ìjàyégbèmí yẹn lẹ́nu ẹ, Ọlọ́run ọba ń gbọ́, èmi ni màá pa ẹ́. Máa lọ, má dé bí mọ́.
Ẹnu mi, mo gbàgbọ́ pé mo léèyàn bí tẹ́lẹ̀ ló jẹ́ kí n wá sí ẹ̀ ti jẹ́ kí n mọ̀ pé ẹ̀ kì í ṣèyàn, kí mi má débi mọ́.
Má dé bí mọ́. Ẹ ẹ ire o, ẹ ṣe. Àwọn aníní ńkọ́? Ṣọlá àwọn kíní àwọn oṣù bọ̀, àwọn ìlú sì ń kọ́ lòṣì. Ìjọba máa place yín sí position of authority, ẹ̀yin tó yẹ kẹ́ ẹ máa dáàbò bo àwọn èèyàn kọ́kọ́ wọn balẹ̀, tó yẹ ká máa rí ọlọ́pàá ká máa kán lugbó. Yẹn torí ẹ ń bí fúnra mi, I supervise your killing.
Chief, èmi náà ni.
Bádéjọ.
My chief.
Kò sí ẹni tó ń dé láti ọgbà ẹ̀wọ̀n tí society wa accept ẹ̀. Society wa so bad débi wípé iṣẹ́ yòówù kéèyàn kọ́, ẹ̀kọ́ yòówù kéèyàn kọ́ lọ́gbà ẹ̀wọ̀n, níwọ̀n ìgbà tó jẹ́ pé kì í ṣe pé tó bá jáde ẹnìkan wà tó máa gbówó fún pé kó fi máa ṣiṣẹ́, ó tún bá tẹ́ni gbogbo ẹ̀ máa já sí. Wo ọpẹ́lọpẹ́ bàbá Awóyẹmí, tí ò bá jẹ́ bàbá yẹn ń bá tán sínú ìṣòro yẹn. Bádéjọ sọ, bàbá Awóyẹmí òun ló pè mí nígbà tó já mi sí láì tí mò ń sọ yìí. Èmi gan rí wípé àṣẹ mi ò rówó tí mò ń pé mò ń rówó. Ah, Bádéjọ, ẹnu kìnìún lówó wà.
Prince, ẹ jọ̀ọ́ ẹ já èmi náà sí.
Ìwọ náà fẹ́ máa pẹja, o ò fẹ́ kí n máa fún ẹlẹ́ja jẹ mọ́.
Exactly.
Má dẹ̀ já ẹ sí. Tó bá túbọ̀ gborí wọlé, máa já ẹ sí.
Alright, Prince, ń bo ló kù sí tí mi ò tí ì gbórí wọlé tó? Ṣé mo pé problem tí mo ní náà, èmi àti iná la jọ ń ṣiṣẹ́ kó tó jẹ́ pé problem wáyé. Thank God tó bá lè tó wá jẹ́ pé iná ni Ọlọ́run tí wọ́n sọ mi láti tún gbé mi ró padà. Máa cooperate. Anything, anything, ẹ já mi sí, máa cooperate.
Káràkátà ni mo ń ṣe.
Kí làwọn nǹkan tẹ̀ ń ta, kí làwọn nǹkan tẹ̀ ń rà?
Ṣọdúdú ẹran rí?
Dáadáa.
Ó dẹ̀ mọ bí àwọn alápàtà ṣe ń ṣe. Irú iṣẹ́ tí mo ń ṣe nìyẹn.
Chief, so alápàtà ẹran ni ẹ fẹ́ sọ lẹ́ ń pọ́n gẹ̀gẹ̀ tó yẹn látàárọ̀. Ṣé owó táwọn alápàtà rí ó tó ìtàwọn rí nínú business tá à ń ṣe yẹn?
Alápàtà with a difference.
Okay, difference one.
Tó bá yá, tásìkò bá tó, máa já ẹ sí. Wàá rí.
Mú nǹkan. Mo ti débi tí màá máa gbé sí.
Ọkọ́ tó bá bá ilẹ̀ mú ilẹ̀, ọkọ́ tó bá bá ilẹ̀ tó bá múlẹ̀ lẹ́yìn ẹ̀ kì í kọ́. Ọ̀gá tó bá bá ọjọ́ múlẹ̀ ló ń gbaṣọ aláṣọ ní kì í ṣaṣọ gbà. Gbà. Kó o búra sí, kó o bá ẹgbẹ́ alápàtà nípìn.
Èmi Bádéjọ ọmọ Àwẹ̀ró, mo búra mo sì jẹ́jẹ̀ẹ́ níwájú Ẹgbẹ́ alápàtà wípé ọmọ ẹgbẹ́ rere ni wọ́n jẹ́, n kò sì ní dalẹ̀.
ẹgbẹ́ alápàtà.
Ní ọjọ́kíjọ́ tí n bá gbà ní èrò láti dalẹ̀ tàbí tí n bá gbìyànjú láti dalẹ̀, ọjọ́ náà ní kí ilẹ̀ ò yọ èmi Bádéjọ ọmọ Àwẹ̀ró.
Àṣẹ wá, àṣẹ wá. Àyànmú gbọ̀dà, àyànmú gbọ̀dà, àyànmú gbọ̀dà, púọ́ púọ́ púọ́. Ẹ olóyè, ẹ wá sọ fún Bádéjọ ohun tí ẹgbẹ́ alápàtà jẹ́, torí kò tí ì yé ẹ̀ ń sọ lérèfé fún ni, ẹ ṣàlàyé fún un.
Bádéjọ.
Lord Prince.
Ẹgbẹ́ alápàtà tí mo ṣàlàyé ẹ̀ fún ẹ, tó o dẹ̀ ti gbà wípé o máa darapọ̀ mọ́ àti pé ò ní dà wá, ẹgbẹ́ alápàtà èèyàn ni o.
Alápàtà èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Prince, àwọn tí wọ́n ń pa èèyàn ta.
Bẹ́ẹ̀ ni. Wò mí, alápàtà èèyàn ni, kì í ṣe tẹ́ràn. Ìtorí ẹ̀ la ṣe múlẹ̀ fún ẹ. Bó o bá wá dà wá, ilé ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí yóò dà ẹ́ o. Ó ti gbọ́, wọn ò dẹ́gbẹ́ alápàtà o.
Alápàtà èèyàn.
Hello. Wá, mo lérò wípé gbogbo wa táwa bí láti enjoy ara wa dáadáa. Tí a bá wojú aago wa, ẹ rí pé time ti lọ gan. Ẹ jẹ́ ká máa lọ.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ah, kí ló dé náà? Gbogbo yín ẹ̀ ń wò. Tó bá dé yà ń sìn ẹ́ ní pé mo ti burú jù o, mo ti ṣe kíní kan. Ṣé èèyàn kan kò lè wọlé débẹ̀ yẹn? Á lè kó gbogbo wa ká máa tẹ̀lé òun lẹ́yìn láì ṣe ẹran. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Kẹ́nìkan ni wá tó kúrò níbàyà, á gbọ́dọ̀ mọ nǹkan ta wọ́ọ̀tì.
Steve. Sir. Ta ni o arrange pẹ̀lú ẹnu wọn?
Mo sún ni mo rí.
Sister Musun. Báwo ló ṣe wá jẹ́ àbí?
Actually, ìgbà tó sọ fún mi, ó ní pọ̀n babaláyé bámbà làbẹ̀rù bá. Bó ṣe sọ̀rọ̀ yẹn, èmi tí wọn kò máa tẹ́ wa sí rẹpẹtẹ, iná fàájì ni.
Kí ni wọ́ọ̀ tí yín?
Ẹ tí ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé bóyá èmi lẹ ti bá sọ̀rọ̀ tẹ́lẹ̀ ìsìn yìí, ọ̀rọ̀ adùn sọ. Ṣùgbọ́n gbà tó ti jẹ́ òun lẹ bá sọ̀rọ̀, ẹ bá negotiate.
Kí ló máa ń ṣe ìjẹ́ òsì yín náà? Bọ́ọ̀lù ṣe fẹ́ kẹ́ kókó wá síbẹ̀ kó bá wa negotiate? Wọ́n ní èkó sọ̀rọ̀ náà. Ẹ jẹ́ bá waste time ìgbà mo níṣẹ́ àti ṣe púpọ̀ jọ.
Ó ṣe jàre, ọmọ tó ní làákàyè. On behalf of àwọn ẹgbẹ́ mi, èmi fúnra mi bí mo ṣe dúró, máa gba 25,000.
Ah ah ah, kí ló máa ń ṣe wọ̀ gan-an ná? Èmi ò, gbogbo wa pátá, ₦30,000 ni gbogbo wa máa gbà.
Ẹ má worry, a máa fún gbogbo yín ní ₦30,000.
Ẹ wo jàre ọkú, ká tó máa lọ.
Well, normally mi mọ orúkọ títí ẹ bọ̀, mo rí pé o like owó gan, but má worry, immediately tẹ́ bá ti ń débẹ̀, owó yín lè máa kọ́kọ́ gbà.
Ẹ dúró, a lè tí kò bẹ́ẹ̀ ó ní ìbáyìí máa lọ.
Thank you very much. Ẹ jókòó. Normally mi mọ̀ bí ẹ gbọ́ Yorùbá dé bẹ́ẹ̀, but ẹ jẹ́ kí n kò sáré kọ́ yín díẹ̀ torí pé a máa lò níbi tá à ń lọ yìí. Àwọn daddy wa máa ń sọ wípé panumọ́ àbọ̀ kì í bá bo wíjọ́. Mo rò pé ilé máa mọ̀ ọ̀tọ́ ní panumọ́ àbàfẹ́ kì í bá àbàfẹ́ fọ́ọ̀mù. Wọ́n ní àbátálá kékeré mọ́ bá dá àwọn olùṣà òkè máa ń gbà ọ̀rọ̀ tó kété bá ti bálẹ̀ sọ báyìí ọ̀run nílé máa ń gbọ́. Ẹ ṣe ń wò mí bí orí ẹran yẹn kan ní kẹsẹ́ máa wò mí. Tí ẹ mọ̀ jẹ òun ló yọ yín. Ègbé o. Ẹ kúnlẹ̀.
Igbó dúdú.
Àjèjì ò gbọ́dọ̀ wọbẹ̀.
Àjèjì tó bá wọbẹ̀ ńkọ́?
Ó dẹran awo.
Ó dáa, ẹ̀yin ti jẹ́ o, ẹ̀dẹ̀ ti mu. Ìjẹkújẹ ní pèkúté ilé ẹ ti dẹran àmúso nìyẹn, torí jọ́kíjọ́ tí ewúrẹ́ bá kọ̀ tí ò kágò, ó ń dẹran àmúso ní. Ó yá, ẹ gbéra lẹ̀ kẹ́ wọlé. Káre, ẹ káre. Bá a ṣe ń ṣe náà nìyẹn. Ó káre, ó kúṣẹ́. Ọmọ dáadáa, ó kúṣẹ́.
Agbóríire.
Ẹ̀wọ̀n lágbára.
Ẹ ṣé sà. Báwo ni mi ò rí wọn?
Báwo ni àwọn ṣe jẹ́, àbí ṣára yín náà ni wọ́n?
Bẹ́ẹ̀ ni sà, àjèjọ ń gbé ni.
Ok, ẹ pẹ̀lẹ́ àǹtí.
Yes sir.
Ẹ gbọ́, kí nìkan tí ẹ̀yin mọ̀ nípa ìrìn tí àwọn ọ̀rẹ́ yín rìn?
Bá ṣe kúrò school ńjọ́ yẹn, àwa lọ sí library. Ìgbà tá a dé máa délé, a bá wọn púpọ̀. Bá ṣe rí wọn mọ́ nìyẹn.
Ṣé bí wọ́n ṣe máa ń lọ tẹ́tẹ́lẹ̀ nìyẹn?
Wọn kì í lọ bẹ́ẹ̀ yẹn, eléyìí kan wáyé bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣe máa ń lọ nìyẹn sà. Ìgbà míì àlọ́ dòru ni. Tó ẹ̀ pàrọ̀ ọjọ́ kejì báyìí náà máa dé.
Ah, ok.
Àwa máa bá investigation wa lọ. Ibi tá a bá bá dé, tá a bá nídìí yín, a tún yọjú sí yín.
Yes, sir. Ṣé kí n tẹ̀lé yín, sir?
Ẹ má worry, ẹ má worry.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí ọmú àyà obìnrin tọwọ́ òsì?
Ah, ó ti tán. Àná ni wọ́n wá kó méjì tí ó kù.
Ẹ ìgbà yìí sí mo lè máa retí rẹ̀ yìí báyìí?
Tó wọ́n máa tó ìdá ìbáyọ̀lá, ẹ padà wá, ẹ ti rí gbogbo.
Ẹ ṣé iye tá ń rà tẹ́lẹ̀ náà ni àbí?
Ẹ torí ẹ jẹ́ tilé, 35,000 ni.
Bíi 15,000 là ń rà tẹ́lẹ̀.
Ah, ah, ó ti wọ́n o. Ah, ẹ mọ̀ pé ọmú òsì ó wọ́n gan.
Ẹ dẹ̀ lè dín nínú ẹ̀ rárá.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, n máa jíṣẹ́ fáwọn ọ̀gá mi tán bá dé.
Ó dà, ó dà bá. Ìyá wa.
Ẹ wò, ẹ má bínú, mò ń bọ̀.
Ẹ káre láyé. Àmọ́ eléyìí tó ijó tó yọwọ́ yín ti bà.
Ìjeje ni.
Ìjeje, irú ẹ̀ náà mo fẹ́. Aha, ó tiẹ̀ dáa pọ̀, ìjeje. Ẹ àmọ́ ó tó èlò báyìí?
20,000 ni o.
20,000 bíi bó o?
Síbí iná ọmọ iye tá à ń ta ọjà tí wọ́n.
20,000.
Bẹ́ẹ̀ náà rí ẹ rí bó ṣe tó.
Ẹ jẹ́ n wò tún wò ni. Ó tóbi náà, ó tóbi náà. Ẹ oyè ó tó bẹ́ẹ̀ náà, torí gbogbo èèyàn náà ló mọ̀ pé ọkàn ẹran gan-an ó wọ́n lọ́jà.
Ṣé kí n.
Ẹ̀yà ewé àbí ẹ má bàa lọ wo náà. Ẹ jẹ́ kí n fún un. Ọkàn náà tóbi. Ẹ gbà, ẹ kà ọmọ ka ìyá kà lówó náírà.
Ẹ dáhùn.
Mo ń bọ̀, ẹ má bínú. Ó pè.
Ẹ ṣe gan, ẹ máa rí bá. Ẹ màá tó wá o.
Ó dà.
Lágbára ọ̀dà, ẹ ṣe gan. Mo láìkí wọn.
Ẹ kí n kúkú ṣàlàyé gbogbo rẹ̀. Mo ní ẹ máa bá mi wá àtàǹpàkò òsì, ìbáàjẹ́ tọkùnrin, ìbáàjẹ́ tóbìnrin. Àmọ́ mo fẹ́ ni pé Yorùbá jẹ́ pé kọ́ bá ń gé lọ́wọ́ a máa lọ rògbò. Oró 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 oró.
Gbogbo ẹ̀ lẹ máa rí lọ́la, ọ̀la lẹ máa rí. Ewo gangan lẹ fẹ́ rà gangan? Ẹ sọ nǹkan tí ẹ bá fẹ́ rà gangan.
Ẹ̀dọ̀, ẹ̀dọ̀, ẹ̀dọ̀.
Ẹ̀dọ̀ lẹ fẹ́ rà.
Ẹ̀dọ̀.
Ṣọ̀gọ̀tọ́lá àpáta.
Ìyá wa.
Ẹ lò ní.
10,000 naira ni.
Mo rò pé o ti dínwó ní. Ẹ bá kó sí lè mo lè ràn án lẹ́wọ̀n ọ̀gá yín.
Èmi náà lẹ máa rán.
Ẹ̀wé àwọn ọ̀gá yín o. Kẹ́ ẹ ṣe kàlẹ́ńdà, kẹ́ ẹ fa wọlé bàrà yín.
Bàbá, ṣé tá a bá ṣe kàlẹ́ńdà, ṣé máa fi sílé?
Kíde èsì wo fi ń ṣe èèyàn.
Ah, ó ga o.
Ọkùnrin kalẹ̀.
Má jẹ́ kí n jẹ́rìí owó.
Ẹ ṣe sùúrù, bàbá.
Ìyá wa, ẹ sùn ni.
Òtútù yìí pọ̀ ló jẹ́ kí n rẹjú díẹ̀. Ṣé kò sí?
Ìyá wa wà o.
Kí ló dé?
Olè tán gbé wọlé lánàá, àṣìkò tí kù. Bí mo ṣe ń kún báyìí bẹ́ẹ̀ ló ń dún.
Ó ń dún.
Ó ń dún.
Báwo wá ní yìí sìn?
Ẹ jẹ́rìí mi, mo ti kún yánnayànna, mo ti yanjú ẹ̀.
Alápẹ̀ni.
Kí ló ń jẹ yín láyé?
Kí ló dé tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe wọlé nìyí? Ẹ ti gbẹ́yàjà wájú.
Mo mọ̀ ọ́n mọ̀ sí bẹ́ẹ̀ ni, èrà lè wà létí ọpọ́n. Bí n bá wá dàbí ọgbọ́n báyìí, bó bá ní káwọn mímì, ọ̀la ló máa mú.
Bàbá o.
Ṣé ọjà wà ní àná?
Ó pọ̀ rẹpẹtẹ, èyí tẹ́ bá fẹ́ gangan ní kẹsàn-án.
Arákùnrin, bọ́ síbí ke lọ́tẹ̀. Ẹ bá mi wá apá bíbá yìí tọwọ́ òsì, ẹ wá bá mi wá ojú ara ọmọbìnrin tó bá pupa. Mò ń fẹ́ ọkàn, ẹ̀dọ̀, pàápàá ibi àgbẹ̀dù yẹn.
Ó ti yé mi.
Mo fẹ́ kàn gbé lódìndín lọ́tẹ̀ yìí.
Ṣọ̀gọ́tọ́lá, ó yá ó yá, mú láìlọ́n kó tètè lọ kó wá.
Ẹ dẹ̀ kú ọrọ̀ ajé náà.
Ó yá, tètè tètè lọ mú wá.
Alápẹ̀ni.
Ǹjẹ́?
Ọjà tí wọ́n.
Kí ló fà á? Ṣé bí àwọn ọmọkùn gbòòrò?
Alápẹ̀ni, ẹ kàn sọ pé àwọn ọmọ kún gbòòrò ni. Àwọn ọlọ́pàá ò jẹ́ káwọn ọ̀gá mi ṣiṣẹ́ bó ṣe yẹ kán ṣe é. Wọn ò ráyè kọjá ìwọlé dáadáa bó ṣe yẹ kán kó wọlé.
Nǹkan fi ẹlẹ́mọ̀ṣọ́ wọn ṣọ́, wọn ò ní ṣọ́ yẹn. Ṣé àwọn náà bí wọn ni?
Ẹ̀yin náà wí bẹ́ẹ̀, wọn ò ṣọ́ o.
Kí ló kàn wọ́n pẹ̀lú yẹn? Kò burú, àwọn tá a máa ṣe sí. Ẹ jẹ́ ara eléyìí lọ báyìí náà. Tí n bá tún máa padà wá, màá múra àfikún yẹn lọ.
Ó dà, ẹ ọ máa tó gbèdé. Ẹ máa bá wa fi owó yẹn díẹ̀ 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 sí.
Ẹ jẹ́ kí n ṣe ra eléyìí lọ náà.
Ah, àbẹ́jọ. Ẹ káàsán sà.
Báwo ni ṣe wà ókè?
Kò bá sà.
Daddy nǹkan?
Àwọn lókè sà.
Mo sọ pé mo wà sáà ló fẹ́ rí wọn.
Ah, wọ́n wà lókè, iṣẹ́ bẹ̀rẹ̀ síbẹ̀.
Ní ọ̀nà kan mọ́. Jẹ́ kó máa bọ̀.
Ok sà. Daddy! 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 Bàbá wà sára náà fẹ́ rí sà. Bàbá yọ.
Orí ẹ̀ burú ni.
Ọmọ àṣà ìsà náà fẹ́ rí sà.
Ó ṣí èrè ni.
Daddy, bàbá yọ máa ti yàtọ̀ sà.
Àbò lórí burúkú ṣé mi ò sọ pé kí wèrè máa fọ́ kí ni màá lọ. Bádéjọ! Bádéjọ! I'm proud of you! Proud of you! Proud of you! Bádéjọ, proud of you! Bádéjọ!
Daddy.
Bádéjọ! Kí ló ó ṣe mí ò Bádéjọ? Ìwọ́de inú kọ́pá ìbáwulẹ̀ tí bàbá lẹ̀. Kí ló dé tó fi jẹ́ pé intermediary ló rán wá sókè tó lè gòkè fúnra rẹ̀, Bádéjọ? Kò dáa, kò dáa, kò dáa.
Mi ò fẹ́ ṣẹ̀yìn náà ni. Ṣé mo pé kò dáa kí ẹlẹ́wọ̀n kó máa gun irú òkèlè báyìí?
Bádéjọ, orí ẹ lọ́rùn ẹ̀ kan sí ẹ. Tí a bá gbàgbé ọ̀rọ̀ àná, àkèrè èèyàn tá a máa bá ṣeré. I am proud of you.
Ah, thank you.
Wọ́n lọ mọ́tò yìí.
Ah, ìkan nínú mọ́tò mi ní eléyìí.
That means pé ó ju ẹyọ kan yìí lọ.
Àìró eléyìí mẹ́ta gangan mi ní. But latest lélẹ́yìí, 2008 model.
Bẹ́ẹ̀mi náà ṣe bẹ̀rẹ̀ gbèsè ayé mi nìyí tí mo dẹ̀ ń ṣe lọ steady, steady, steady. Bádéjọ ti lọ, ó ti go places. Bádéjọ o, inú mi dùn. Ẹ sọ tẹ́ o, ìyá Jacob, aláṣọtẹnubọlẹ̀, ọmọ ẹlẹ́wọ̀n ní family wọn, ẹlẹ́sọ̀tẹ́. Ó rèé o, 2008 model, bàbá yẹ ògùrú ẹ̀. Èèyàn kan ti lọ ẹ̀wọ̀n tó padà di president, kí ẹlẹ́wọ̀n lè ṣe, ó tọ́ ojú tì yìí o. Wọ́n ní ìyá Jacob.
Daddy, mo fẹ́ fún yín ní 20,000.
Irọ́ ni.
So mi ò wá mọ̀ kí ni nomination tẹ fẹ́. 1,000 lẹ́fẹ̀ẹ́ ni àbí 500 àbí 200 àbí 100, èwo lẹ fẹ́?
Aláìrọ́ ni.
Yes, gbogbo ẹ̀ ló wà nù ká mi.
Yóò ń tàn mí ní 200. Bádéjọ ń tàn mí ní.
A kì í ṣe Bádéjọ gbà kan nìyẹn.
Bádéjọ. Bádéjọ. Ò ní ṣeré burúkú. Bádéjọ ò ní ṣubú dànù. Bó bá ti ń lù báyìí, mi ò fẹ́ mọ any business tó ń ṣe. Tó bá ti ń lù báyìí, ó máa máa dún ni. Tó bá ti ń tán báyìí, tó ń ta báyìí, mi ò fẹ́ mọ any at all. Tó bá ti ń ta báyìí, ó máa máa bà ni. Inú mi dùn. Àwa ṣoore kan fún mi. Epo wà ní mọ́tò yìí.
Àwọn epo wà nù ká mi.
À ń lọ palace. Oyè ìdílé wa tá a ti filẹ̀ látọjọ́ ìta rẹ ni tó máa jẹ́, ìwọ ló máa jẹ bọ́ máa jíròrò.
Ah, daddy yẹn máa le díẹ̀.
Èmi ni mo sọ bẹ́ẹ̀. Bádéjọ yóò jọba. Tàìjọ́ kó ẹ̀wọ̀ irọ́ ló pa ẹ̀fún ògbọ́dọ̀ mú láíláí.
Bẹ́ẹ̀ ṣe ń rẹ ká mi yẹn mọ́lẹ̀, ó léwu díẹ̀. Ṣe mọ̀ pé ẹ́ńjìn ló wà nísàlẹ̀.
Bádéjọ, I'm proud of you. Very, very proud of you. I started like this. Bẹ́ẹ̀ mi náà ṣe bẹ̀rẹ̀ gbèsè ayé mi rè.
Ṣé ká dé palace ni?
Ẹ ọba àjọyè bá mi sí.
Ah, daddy.
Bá mi sí. Bá mi sí bí. Bádéjọ, ìwọ ló lélẹ́yìí.
Ṣé eléyìí gbọ́dọ̀ mú dání yẹn ló máa fi mọ̀ pé béèlì kan ni.
Bádéjọ, ó sì proud síbẹ̀síbẹ̀ náà. Ó sì gbéraga ọjọ́ wá.
Ẹ̀yin ni mo fi jọ.
Ó fi gbéraga jọ wá. I'm proud of you. Oh God.
Hello. Ta ló wà? Ta ló wà lálẹ́? Hello. Ah, how are you? Báwo ni wọ́n wà lé? Wo ń gbọ́ ẹ̀ Ṣó wọ́n wá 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 wọ́n ẹ kí ni tí mo gbọ́ lórí fóònù? Ẹ ṣe lóòótọ́ ni bàbá kú?
Bàbá ti kú o.
No, ẹnìkan ló fóònù mi kò tiẹ̀ jọ lóòótọ́ náà kú.
Wọ́n ti kú. Èmi àti wọn àṣìjọ jẹun ní alẹ́ àná, àtúnjọ wo bọ̀. Gbà tó dẹ̀tọ̀ àsìkò àti lọ sùn, wọ́n lọ sùn. Gbà tó dùrù náà jí mi, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bí àgbàlagbà kan lọ́jọ́ ti.
But kò yẹ kí bàbá yìí kú at this point in time. Ẹ notice pé problem ti wà báyìí. Problem wà gidi. Alright, ẹ já lọ. Ẹ já lọ.
Àmọ́ Àmọ́ wọ́n wà ní lédi, ibẹ̀ ni wọ́n gbé òkú wọn sí.
Àmọ́ kí ni? Wọ́n ti kú, wọ́n sí.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọ̀gá, ẹ jọ̀ọ́. Ẹ ṣàánú mi.
Àánú wo ló fẹ́ kí n ṣe fún ẹ?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọmọ yóò lè kú, ọmọ yóò lè kú. Ẹ ní òkú aṣọ òní yàrá ìlọrun, ẹ ní síwì.
Àdúrà wo ló ń ṣe fún mi?
Ẹ jọ̀ọ́, ẹ sáà tí ẹ ṣàánú mi.
Kémi ràn ẹ́ lọ́wọ́.
Ẹ jẹ́ àwọn tó ewu orí mi, ewu tẹ wú, ewu tẹ wú.
Now tell me, níbo ni o ti rí ọkàn èèyàn?
Ẹ ṣàánú mi torí Ọlọ́run, torí ọṣẹ ńlá.
Kó níbi tó ti rí ọkàn èèyàn tó ní kí n jọ torí Ọlọ́run. Ṣé o mọ tó ti máa ní kàn fi ẹ́ pa? Màá ní kàn so ẹwọ́ ọ̀tún kàn so mọ́gi, ọwọ́ ẹ̀ òsì kàn so mọ́gi, kó máa fi díródíró, kàn wá mú ìmọ̀ kàn fi fọ́ àtẹ gbogbo ẹsẹ̀ méjèèjì kàn fi mọ̀ fọ́ dànù. Take it away. Okay. Right.
Fàjẹ́wọ́.
Yeah. Now. Wàá jẹ́wọ́.
Mo sì tán jẹ̀wọ́.
Now mo ń gbọ́.
Tí ayé mi tẹ̀ ń wò yìí, babaláwo ni mí. Ọkọ̀ tí ẹ sì rí tẹ́ ẹ ká mọ́ mi lọ́wọ́, mi ò fi mu gààrí, mi ò fi jẹ̀bà, mo máa fi máa ṣètùtù ni.
Ìwọ máa ń pa èèyàn yọ ọkàn wọn fi ṣe ètùtù fáwọn èèyàn àbí? Ẹ ò ń pa èèyàn.
Rárá, ọkàn èèyàn nìkan lèmi máa ń lò, ọkàn èèyàn nìkan mo sì máa ń rà ni.
O ṣetán láti mú ọ lọ síbẹ̀.
Àmú ìlọ, àmú ìlọ.
Good. Lọ arrange àwọn boys. Ẹ mú lọ síbẹ̀. Gbogbo àwọn tó bá wà connected. Bring them back.
Yes. Oríra mi o.
Yọ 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 yọ.
Oríra mi o.
Ẹsẹ̀ lọ sí. Oríra ẹ̀. Ah ah. Ah ah. Ọkàn èèyàn láì ṣọkàn ẹran. Ọkàn ẹran gbọ́n téèyàn bá máa gbà èèyàn láti wò ṣe. Kàmá ẹ̀ṣẹ̀ ní téèyàn. All right. Gbogbo yín lẹ máa fi mú dánrin. Gbogbo yín.
Ǹlẹ́ Fábíyì.
Yes ma.
Ẹ kí ni bàbá Abẹsẹ̀ ní ọ̀rá wa?
Ẹ ọ́ ní kí n fún yín. Wọ́n ní tẹ́ bá ti kà wípé a ti yé yín.
Ṣàngótọ́lá àpáta! Ṣàngótọ́lá àpáta!
Ó yá wa.
Kí ló ń ṣe ń bẹ́ẹ̀? Ah, ìwé yàgbà kó o ka ìtaní àti ìtaní.
Àtàǹpàkò sí obìnrin, orí tútù, ojú ara obìnrin, odindi ọmọ kókó àti ahọ́n pẹ̀lú gògóńgò. Àtàǹpàkò sí obìnrin yẹn kò sí yẹn.
Sórí gbogbo ètò kù olówà àti odindi ọmọ tuntun àníyẹn náà. Wọ́n sọ fún Abẹsẹ̀ ní àtàǹpàkò yẹn àníyẹn ńlẹ̀ tó bá máa fi di ọ̀la a máa ní a kì í ta ọmọ tuntun. Àmọ́ ibi tí o ti lè sọ fún bàbá pé wọ́n máa rí wà ní kán lọ sí òkè àárín lọ́dọ̀ bàbá gbẹ́ngbẹ́lẹ́kú, ibẹ̀ náà ti máa rí. Ṣé wàá rí gbogbo ìtókù yẹn? Ó yá, wọlé wọlé wọlé, kó tètè kó jáde kíákíá kíákíá.
Hands up everybody! If you move, officer, get to there.
Stop there! Stop there! Stop there!
Ibo ló lọ? Ibo ló pọ̀ lọ?
Tẹ bá gbọ́gbọ́ òṣìkọ ìbá dáhùn lára yín. Ẹ má yìnbọn.
Ẹ̀yin lẹ ń pa àwọn èèyàn lẹ́kúnjayé àbí? Ẹ̀ ń pa àwọn èèyàn lẹ́kúnjayé. Officer,
You ó yá, wọlé lọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Àfẹ́yìn náà jókòó.
Tèmi bàjẹ́.
If you try to move, I'll blow your head.
Kò sí nǹkan kan nínú ilé.
Tèmi bàjẹ́.
Ẹ̀yin pa èèyàn.
Tèmi bàjẹ́, ẹ ní sùúrù.
Àfẹ́yìn jókòó fún gbogbo àgbáyé. Kò sí ọ̀nù nílé.
Kò sí ọ̀nù nílé.
Now, ó yẹ ẹ lead squad. Níṣó! Níṣó!
Tẹ bá bojú ẹ̀ ìfẹ́rẹ́. Ìbá dáhùn lára yín.
Níṣó!
Ní sùúrù. Tèmi bàjẹ́.
Ọ̀gbẹ́ni rílẹ̀.
Move. Move. Tí wọ́n gbá létí wọlé. Move, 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 move.
Ìwọ Ọ̀gbẹ́ni Bádéjọ Ìjàyègbèmí, ní ọjọ́ 14 oṣù kẹwàá ọdún tí a wà yìí, ìjọba fi ẹ̀sùn apànìyàn kàn ẹ́. Nípa ìdí èyí, wọ́n sì ní kí wọ́n yẹgi fún ọ. Ǹjẹ́ o ní ohunkóhun láti sọ àbí o fẹ́ ránṣẹ́ sílé?
Uncle.
Èmi.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ kí n ẹ̀mí Ọlọ́run ló rán mi sí. Á mú mi rí ọjọ́ iwájú yín pé ó máa tàn gan. Ògo yín, ìràwọ̀ yín ó máa búyọ gan. Ṣùgbọ́n o, ìkìlọ̀ pàtàkì. Ẹ má báyàn kan ṣe iṣẹ́ ìríra àbí iṣẹ́ ẹ̀ṣẹ̀ àbí ká gba ọ̀nà ẹ̀bùrú ká fi wá owó. Ẹ má báyàn ṣe. Tẹ́ bá ti ń ṣe tẹ́lẹ̀, ẹ má ṣe mọ́. Tí wọ́n bá dẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ pè yín sí, ẹ sọ pé rárá ẹ ò ṣe, nítorí pé nǹkan ayé ni àbáyé lọ. Ẹ ègbé ni fún ẹni tí a kò fi rán tó jẹ́, ẹni tá a fi rán tí ò dẹ̀ jẹ́, ègbé ni fún. Ẹ̀mí Ọlọ́run á wà pẹ̀lú yín.
Kí ni mo fẹ́ sọ? Ọ̀rọ̀ gbogbo wà lẹ́nu tí mo fẹ́ sọ. Bá fọwọ́ fà yìí wípé ó lé ojú mi. Sọ sí ibi mo wà. Mi ò ní kọ́ ẹ sọ ẹ̀. Kí Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, kí ó sì tẹ́ sí afẹ́fẹ́ rere. Lórúkọ ti Bàbá, ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́.